Master, ẹnu ò ṣe rárá o.
Chairman sir, Honorable Orílowó, wọ́n kó 10 bags of rice wá pẹ̀lú 200,000.
10 bags of rice kẹ̀? Ah, nínú 20 bags ẹni kọ́kọ́ wá. Ah, chairman, wọ́n fọwọ́ pa ìdà yín lójú, wọ́n fi padà yín lójú. Ẹ ló dà yìí, ẹ lò ó, ó ń dògùn lọ.
Wọ́n jẹ́ Gabriel olùjà báyìí, Michael náà gbọ́dọ̀ dà díẹ̀ díẹ̀ ni wọ́n ti jẹ́ ń lò.
Chairman.
First lady.
Wọ́n ti pè mí o.
Kí ni ẹ wí o?
Wọ́n ti bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀. Wọ́n ní 10 bags tó kù yẹn pé wọ́n máa kó ránṣẹ́ díẹ̀ níbì kan.
Ẹ wá gbà mí, 10 bags tó kù ti wá di tí wọ́n tún dájọ́ sí láì ṣe palliative rice. Ṣé wọ́n ní wọ́n supply country ni? Mọ̀ ń gbọ́ o.
Honorable Muyi, wọ́n ní pé wọ́n ti rí first lady fún nǹkan tẹ́jọ́ sọ sá.
Ah, first lady again.
First lady ń gbọ́ mú ìdí rí ọ.
Chairman, yeah, wọ́n ti rí mi.
Ẹ kí ló wá sọ fún mi?
Well, èmi believe pé ìgbà tó ti rí mi, wọ́n ti rí yín náà nìyẹn.
Ah, chairman is chairman, chairman, honourable chairman. Post of chairman, chairman is chairman, kò sí chairman first lady chair. Ah.
Lórí tata adé ẹja ti sùúrù fúnra wa o. Nígbà tí ẹ ti rí ọmọ obìnrin kan ti rí mi, ẹjọ́ rẹ sọ fún mi, first lady.
Ẹ ó ṣì escape mind mi náà ni.
Ẹ máa yíjà láti bóòrò ni.
Mọ̀ ń gbọ́ o.
Honorable.
Ẹ má Maisha. Ah, Maisha.
Èkó.
Ẹ Maisha.
Kí ló dé?
Àwọn kan ló dé mi lọ́dẹ̀ kó bọ̀ dé.
Mélòó lẹ ti pánu wọn?
Àìwọ wa ni o. Yàrá nìkan máa lọ́ọ̀sì àwọn bẹ̀rẹ̀ sí lọ pa wa o.
Ẹ ti pààyàn.
Ẹ àti pààyàn kankan.
Ìyá ń bọ̀.
Yes sir. Yes sir. Wọ́n kó Bọ̀dé. Ah.
Mo béèrè, mo ní kalẹ̀ jayé jà, o ní láti bo. Ṣé wọ́n di ẹni? Ojú ẹ̀fọ́ ò rí mi àbó máa lóò mọ̀ mi, ó dá òní mọ̀yàn.
Àṣẹ Ọlọ́run dẹ̀ máa bá yọ̀ ya ẹ̀ jẹ́ ni.
Ẹ lọ pé kalẹ̀ jayé wa.
Mo fọ Ọlọ́run ọba búra, títí yàtọ̀ sí títí o. Tẹ bá ṣe wèrè, orí burúkú máa ṣe ìyá yín, máa fìbọn fọ́ orí ìyá níwájú màdámì ẹ̀ ti kí.
Kò ní dàbá wọn tó kéde dàgbà.
Àdáwọ̀ apádà nínú.
Bẹ́ẹ̀ni dájọ́ ọ̀rọ̀ yìí.
Mọ́rẹ́nikẹ́, kí ló dé?
Kalẹ̀ jayé, àbí kí náà ti pè é? Bó o ṣe jẹ́ chairman nínú ilé ẹlẹ́mí náà jẹ́ chairman ní kàbá àti tèmi. Bó o ṣe rò wípé o ní agbára, o ní oògùn, èmi náà dúró dígbídígbí. Ó dà mo kọjá bẹ́ẹ̀. Mo ní mi ò ṣe pátì ẹ̀ mọ́ṣẹ́ dandan kú sí ni. Àbí wàhálà wà nínú ẹ̀ ni? Ó ní àwọn boys ẹ̀mí gan, ó ní àwọn eruku ti tèmi. Kí ló wá sọ, kí ló ń sọ? Ó lè má dúnkokò mọ́ mi. Ó jẹ́ kí n sọ fún ẹ. Chairman lèmi náà láyé ara mi, kí là ń sọ?
Mọ́rẹ́nikẹ́, kí ló tó ń dára rẹ láàmú tó báyìí? Tó bá jẹ́ pé o fẹ́ padà sínú ẹgbẹ́ mi, ayé sì wà fún ọ o. Òdodo ọ̀rọ̀ ni o. Ibi ló wá kó gbogbo àwọn ọmọ yìí tó wá kó wọn wá bá ń lé. Ẹ ǹlẹ́ jàre ẹ̀yin ọmọ, ẹ pẹ̀lẹ́. Ọ̀dà gbogbo yín, ẹ ti ẹ̀ kọ́kọ́ jókòó ná.
Jókòó ló rọrùn jù. Nígbà tó ṣe pàṣọ ọdún ni mo wọ̀.
Ọ̀gẹ̀dẹ̀ jókòó. Àtàgà. Wọ́n ní ká jókòó.
Ẹ jókòó.
Wọ́n ṣaṣọ ọdún wa láwọ̀.
Ó jẹ́ jókòó. Ẹ pẹ̀lẹ́ jàre. Èkó.
Ó tún ti jẹ bó jẹ bá ṣe.
Èkó.
Àìsà.
Èkó.
Àìsà.
Amúlẹ́jà tẹ́ ẹ̀ sanwó fún rẹ̀ gbà náà.
Àwọn ṣe aláwọ̀ o.
Yàrá yà yín.
Bẹ́ẹ̀ ni lọ́wọ́ ìdè mẹ́ta.
Bẹ́ẹ̀ni ní wàá yàrá yẹ.
Bẹ́ẹ̀ ìdè kéré.
Yàrá yẹ.
Bẹ́ẹ̀ ni lọ́wọ́ ìdè mẹ́ta.
Ó gbẹ wà kókó. Yàrá yẹ.
Gbà lọ́wọ́ ìtọ́ àlọ́ yẹ kó gbà.
Wọ́n ní kí wọ́n wá. Yàrá yẹ.
Ẹ má wulẹ̀
Ká jẹ yín.
Gbàṣẹ́ ẹ̀ síbẹ̀, gbàṣẹ́ ẹ̀ síbẹ̀.
Kò sẹ́ni tí ò ní fún ọ. Èkó, máa bọ̀, ọba ti gbà á, máa bọ̀. Ẹ nítòkù tẹ́sí ẹ Èkó.
Bàbá.
Àwọn tí mo ní kí wọ́n mọ iṣẹ́ ní backyard, níbo ni ẹ bá ṣe dé?
Ẹ wọ́n ń tan àwọn náà dẹ̀ ń ṣe dáadáa bọ̀, àwọn tẹnu máa support wọn lọ síbi.
Ẹ bá káwọn yẹn.
Èmi ni chairman.
Èmi ni chairman. Tẹ́ bá ti rí mi kẹ́ ẹ bẹ́ rí o.
Máìṣíà, máìṣíà, tọkàntọkàn sá.
Tẹ́ bá ti rí mi kẹ́ ẹ bẹ́ rí o.
Ọ̀rẹ́ ní tí ó jẹ́ wọn náà béèrè.
Ọ̀rọ̀ Yorùbá.
Ẹ mọ́ ẹnìkan ní tí ó jẹ́ pé kí n pé kọ́ ọmọ tẹ̀lé yẹn lọ, o lè gbọ́ bẹ̀ kaná, mi ò sì ní fẹ́ kó jóná. Ìdí ẹ̀ tí mo ṣe dáwọ́ dúró nù. Mo gba amúlẹ́sàn tó bọ́n pé wọn náà lọ léyìn ọlẹ́rù ni mo ṣe gba amúlẹ́sàn lọ́wọ́. Ẹ̀yin ọmọ, ẹ bá mi.
Ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ ẹ máa ṣe.
Ẹ ní yíwà padà.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ ẹ máa ṣe. Ah, ó yẹ kẹ́ ẹ roko kú níbẹ̀ ṣe wà yìí.
Eteka, I mean, I no like this one o. Ah, if you collect my money for customer hand, why you go comot that relay now? Oh, they lọ́ra relay fún wọn.
See, Okele, abeg, make you no vex. Moko Bimbo, abeg, no vex. You see wetin happen? No be say whether I purposefully go comot that one. 2 days ago when I reach Tottenham, the guy don close. Na make I use that one. Eh, ẹ má bínú.
Ẹ má bínú, me I go fight you. Me I no like am o. I no wan hear anything. Bóyá kò tètè gba ọjà lọ́sìn. Go buy that relay. I'm going
I go replace am, I go replace am. But Kuyare said abeg no vex.
Ayi come out for my hand. Come out for my side.
Abeg, give me 13 black.
Àyìndé Alfa. Ẹ ṣe kí àwọn onímọ́tò ò ní pẹ́ gbé mọ́tò. Èwo ní gbárin bẹ̀? Ẹ jọ tó lọ, ẹ má bínú. Ẹ ó kú díẹ̀. Ẹ Àyìndé o, wá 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 wá. Ó yẹ kó ti parí, ẹ má bínú jàre. Ẹ nígbà tó ti parí mọ́tò wọn ni. Ẹ kí wọ́n lọ tó ń ṣe bẹ́ẹ̀. Ó ti parí ẹ̀. Ẹ ó yá ẹ.
Omi táìtì ẹ̀ bí mo ṣe mi táìtì ẹ̀ lómi tú.
Ẹ èwo ni mo mi táìtì ẹ̀? Ọwọ́ mọ́tò lẹ́yìn méjèèjì ṣe tì látẹ̀kan.
Ọ̀gá ìmọ̀ bínú bá ṣe mí tè lómi tú.
Omi tú sẹ́mi mo wá ń tú ni. Tó bá jẹ́ ọwọ́ tírélà ní kọ́. Ẹ lọ sùn kàtàbọ̀. Ọlọ́mọdé kí láìfún yín wèsì bíi 2020.
Tó ti rẹ̀.
Ọgbẹ́ni sọ̀hún.
Dé dáadáa.
Ẹ táìtì ẹ̀ dáadáa bẹ̀rẹ̀.
Mi ò ní ju ₦1,000.
1.5 year and
₦1,000 mo máa fún yín.
Bí ayé
nínú tírí.
Mo ní mo máa fún yín ní ₦1,000, ìgbà kò yẹ kí n fún yín. Ó fẹ́ sọ ẹ̀jọ̀.
Ọmọ ìjọ mi rọrùn bẹ́ẹ̀ o.
But now, omo, this thing I no understand o.
Ó kù díẹ̀, ó kù díẹ̀. Ọ̀rọ̀ ìmọ̀kànjọ́kọ̀ àgbákò bẹ́ẹ̀.
Ẹ wò, ẹ má bínú. Sẹ́rí, ó kò ní pẹ́ dé. Ó lè jẹ́ pé bóyá ó drop ni. Àti pé téèyàn bá tẹ̀sí mọ́tò lọ́bẹ̀ yẹn, bóyá ó tún dìtẹ́tì nǹkan kan bẹ́ẹ̀, ó ń ṣe lọ́wọ́, kò ní pẹ́ dé.
Ṣé ẹ mọ time tó ti lọ? It's over 3 hours tó ti lọ. Tẹ̀lé sọ fún mi pé ó lọ test mọ́tò. Ṣé Kútọ́nù ló ti lọ test mọ́tò ni?
Ẹ má bínú jàre.
Ẹ ti ń jẹ́ kí n máa lose patience mi bí báyìí now. I'm losing it already. 3 hours.
Ẹ má lose patience.
Ẹ wò, kò sí wàhálà, máa fún yín ládírẹ́sì mi. Kó gbé mọ́tò wá sílé wá fún mi.
Ẹ má lose. Ilé ọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ni, kó gbé wá sílé fún mi.
Kò mọ́ léyìn.
Mo ní mo máa fún yín ládírẹ́sì mi. Ṣé nǹkan tí mo sọ yé yín ni? Mo máa fún yín ládírẹ́sì mi kó mú mọ́tò wá fún mi.
Ok, ẹ má Wọ́n máa gbé wá fún
Tó bá dẹ̀ ti wù yín, ẹ má yẹ kí mọ́tò mi wà in good condition. Àtẹ̀yìn àti ọmọ ṣẹ́yìn ni màá ti mọ́ ilé.
Mo gbé. Àìdé mọ̀, ẹ mọ̀ gbà mí torí Ọlọ́run. 3 hours ó lọ fún àkéèyàn máa lọ Ìbàdàn kan sí kò ní títí rẹ̀ ni. Irú mọ́tò títà sí wo lélẹ́yìí báyìí torí Ọlọ́run? Báyìí ní bá fẹ́ lọ tẹ̀sí súyà lọ́dọ̀ ọmọlá sí òní jó didi ẹran tán. Ah, ẹ mọ̀ gbà mí torí Ọlọ́run. Ẹ wo ẹ Àyìndé, ah, wàhálà fẹ́ sà.
1,700.
Wá tó ọjà wèrè ní ma gbé bàtà tọ́nà tó jìnnà sùnmùkú lórí. Ọ̀gbẹ́ni bá mú 1,000 jáde, má bàa mi lójú lórí. Ní bàbá wàhálà o.
Ẹ tẹ̀ dúró náà kí n kàn sí mi. Níbo ló ní pé o wà gangan? But mi ò rí ẹ now. Mo ti wà lẹ́nu gate already. Ah ah. Mọ́tò mi yìí náà. Mo ti change mọ́tò mi, mo bọ̀, mo bọ̀. Ayinde. Very, very funny. But no, no, just calm down. Calm down, calm down.
Ayinde, you mean this cab, mọ́tò yìí, like Venza, ló fi ṣe cab?
Kí lójú òrírí méje? Ṣé bí ńgbà tí ẹ̀yin gbé ọkọ̀ wá ṣọ́ọ̀bù wa lẹ́ẹ̀kan tẹ́ ẹ ṣọkọ̀ tán, èmi sọ fún yín pé 3,000 lọ́kọ̀, ẹ̀yin pé 1,000 lẹ́ni, ẹ̀yin mọ̀ pé fẹ́ǹsà lẹ́gbẹ́ wá lẹ́yìn náà ọkọ̀ ní 1,000, kó sì má bàa dìjà, kó má bàa dá pọn. Lèmi fi wo pé ká má mọ̀ fa wàhálà, mo sì ní ẹmú kọ́kọ́ wá, mo fẹ́ tẹ̀sẹ̀. Bí mo ṣe lọ tẹ̀sẹ̀ yé, bí mo ṣe lọ tẹ̀sẹ̀, èrò 2,000 mo fẹ́ fi gbé, èrò 1,000 mo ṣẹ̀ṣẹ̀ gbé, 1,000 tó kù ní ètò sẹ̀yà rẹ̀ bí ẹrù
You must be a very stupid man. And you still have that effort to tell me pé o fi mọ́tò mi, o fi ṣe cab.
Ṣé mo fẹ́ mọ fi ṣe lọ láíláí? Ebi kì í fi pa owó Màá gba 1,000 mi.
So o fẹ́ gba 1,000 àbí? But no, ṣé kò dìjà náà. Ìgbà tí mo sọ fún ẹ pé 1,000 mo fẹ́ sọ, ó ṣe sọ fún mi níbẹ̀ immediately pé 3,000 ló máa ṣe. No, don't worry, I will teach you a lesson.
Ẹ̀yin ò ṣe sọ pé
Ṣé ní o stupid ni? Má worry.
Ẹ̀yin ò ṣe sọ pé mo ná kọ́ ńgbà tẹ́ gbé wá
Má worry. Tó bá yẹ pé ìrun ẹ ti ṣiṣẹ́ ra mọ́tò yìí rí, o ò ní fi rí mọ́tò yìí ṣe cab. Ṣó ti gbọ́?
Èbí bí Saudi ọ̀rọ̀ kọ̀ rí, èyí tí wọ́n gbé fún wọn, ìgbà tí wọ́n kú làmẹ́ni tó gbé níbi tó wà
Daddy, ẹ káàsán sir, yes sir, ẹ ṣeun àná sir, yes sir. Ah, mo dẹ̀ wà ní situation kan ní sir, mo mọ̀ bóyá ẹ wà around sir.
Wọ́n mú 1,000 wá, ẹ jẹ gbèsè ń bí.
Oh, okay, ẹ sí around. Ẹ jọ̀ọ́, ṣé mummy wà around? Oh, very good. Ẹ jọ̀ọ́, àwọn army tó máa ń tẹ̀lé mummy yẹn. Is any of them around, please? I need it right now. Mo wà lẹ́nu gate, mo ní situation kan bí báyìí tí mo fẹ́ kó bá mi handle.
Sáàmì ni ó tó mówó wá ni.
I just want them to help me teach the person the lesson. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sir.
Tíìsì tán ni.
O lè sá lọ, má worry. You will rot in jail. You are a very stupid guy. You will rot in jail. I will show you. Wo, my dear, wọlé sínú mọ́tò. So mọ́tò mi ni Àyìndé actually mechanic mi ni o. Wọlé, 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 má worry, àmọ́ máa sọ yẹn lé.
DPM! Power! DPM! Power! D, P and F. Power! Ìyá àfi Yétúndé, gbogbo ọ̀rọ̀ tá a jọ ń fà láàrin ara wa yìí, kí ni wọ́n rí sí?
Chairman, èmi ò ní problem pẹ̀lú ẹni tẹ́ fà sílẹ̀ fún councillor. In as much as tó bá ti máa fún wa ní nǹkan tá a fẹ́, tó dẹ̀ máa ṣe ẹ̀tọ́ ẹ̀, I am okay with him. Àbíkílẹ̀ ni mo sọ.
Chairman, ṣé the only problem tẹ́lẹ̀ ní pé a ní ìdàtí mọ bó ṣe popular sí láàárín àwùjọ.
Yes, that's
A gbọ́dọ̀ mọ background ẹ̀, a gbọ́dọ̀ jẹ́ èèyàn tó pé ó lè pull crowd.
Exactly.
A ní ìdàtí mọ kúlẹ̀kúlẹ̀ ibi tó ti wá.
Àti pé irú ẹni bẹ́ẹ̀, ó tún gbọ́dọ̀ jẹ́ ní tó pọ̀ gbé pẹ́ẹ́lí díẹ̀ láàrin ìlú. Ṣóyè yín, àti mọ governor, àti mọ senator, àtútù mọ chairman. Irú councillor bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ní tó wá láti good background.
Exactly. Nǹkan tí mo sọ gangan nìyẹn o. Background yẹn gangan nìkan tó important lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ọ̀rọ̀ yìí máa ń jọ mí lójú nígbà mi. Nígbà tí irú èmi báyìí níbi tá a bá òṣèlú dé nílẹ̀ yìí, tí mo bá wá fi ọwọ́ sí nǹkan ọmọ Ọlákúnlé tá à ń sọ yìí, ó dáa, gbogbo nǹkan tá à ń sọ pátápátá ló ní.
Ẹ jẹ́ àwọn.
Ó níwà tó dáa láàárín ìlú. Ó dáa, ṣe fẹ́ gbọ́, ìlú Fẹ́mi lóye tún ní pẹ̀lú. Gbogbo àwọn ènìyàn ibi tó bá ti dúró sí báyìí náà máa fẹ́ ṣe, torí orí ẹ̀ pé ó ní làákàyè, ó mọ nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ ni bó tún ṣe wá wà yẹn o, tá a bá lè fà á mọ́ra, mo ń sọ fún yín sẹ̀ pé tá a bá lè fà á mọ́ra, torí pé kò ṣe wípé afẹ́ dédé fà á mọ́ra nìkan ni wọ́n dìde ta ní lólobó ni wọ́n ta wá lólobó ni wọ́n ní plus ló máa jẹ́ fún wa wípé tá a bá lè fi sínú ẹgbẹ́ wa. Ìfà kò ṣe kó máa program nìkan là ń sọ nípa ẹ̀yìn, tá a bá ti lè gbà á sínú ẹgbẹ́ wa, ó da gbogbo àgbáyé, gbogbo ibi náà máa ti mú ẹgbẹ́ wa yìí, torí wípé èèyàn tá à ń sọ ni o, èèyàn tá à ń sọ èèyàn tá in fact, ẹ jẹ́ ká máa kíra wa kú oríire.
Kí tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé màá jẹ́ kó mọ̀ tá a bá máa ṣèpàdé lẹ́yìn ilé ìta ṣe, àwa bá wa ṣèpàdé.
Bẹ́ẹ̀ ni wọ́n ta wá lólobó ni.
Wo ìyàwó mi, sórí èmi ni mo mọ nǹkan tí mò ń sọ, èmi lè ní mọ nǹkan tí mo rí. Sórí ọ̀rẹ́ mi bó ṣe wà yìí, òun ló lè ṣe é. Èmi rínú mo rí ta, èmi àti ẹ̀wọ́ náà mọ̀nà pé ojú tí ń pa gúnbọ̀ ọjọ́ ti pẹ́. Àjọ wà ní skul, àjọ ṣèwé, àjọ dàgbà. Mo mọ orú nǹkan tó ti gbélé ayé ṣe, mo mọ ohun tó lè ṣe, mo mọ ohun tí ò lè ṣe. Ọ̀rẹ́ mi ló lè ṣe kánsẹ́lọ̀. Tí ìbá jẹ́ pé bóyá àwọn èèyàn kàn lè wí pé bóyá asọdùn mi pọ̀ ni, ó ti ju kánsẹ́lọ̀ lọ, ṣé àmà ló yẹ kó jẹ́? Àbí kó máa lọ́rọ̀ òun fẹ́ jà, kó òun fẹ́ bọ́ sí gómìnà ìlú, yóò máa ṣe é, ó lè ṣe é.
Bánjí.
Sá.
Bánjí, ẹ ṣàfẹ́ ṣòṣèlú ìṣá.
Bẹ́ẹ̀ ni sá. Ó rí Olórin kan kọrin kan ní 70s.
Ẹ sọ pé bọ́ọ̀lù ṣe kọ́.
Ẹ báwo ló ṣe kọ́?
Ó lọ́mọdé ò mẹ́la, ó lóun mẹ́la kátakátá, wọ́n láì mọ̀ pé ẹ̀là kátakátá o, ọba ìyá ní. Ẹ wò, ẹ má jẹ́ ń tàn yín, ìyá wà ń bẹ́ẹ̀. Ẹ̀yin ò lè ṣòṣèlú. Ṣẹ́yìn mọ̀ pé tẹ́ ẹ bá ṣòṣèlú, ẹ kọ́kọ́ ní nǹkan mẹ́rin kan. Ẹ mọ̀yàn, ẹ lówó, owó tí mò ń sọ owó tó pọ̀ ní o, ẹ lo oògùn, ẹ tún wá yà ọ̀dájú ọmọ. Nínú gbogbo nǹkan mẹ́rin tí mo kà sílẹ̀, ẹ jọ mélòó lẹ́yìn wá nínú ẹ o?
Ẹ wo.
Lórí bá jíjẹ náà lọ, dádì, ó dàbí pé ẹ mọ̀ mọ̀tẹ́bí. Ṣé nígbà tí mo wà ní school, SUG president ni mí. Ẹ máa dúró èrò tí mò ń control. VC school wa, báyìí jẹ́ kó máa gbọ́ ọ. VC school wa bó ṣe lẹ́nu tó máa sọ pé nǹkan báyìí mo fẹ́, nǹkan báyìí lẹ́nu máa ṣe. Gbogbo school náà máa tẹ̀lé mi. Ẹ mọ èèyàn tó wà school wa ni.
Tó lè yẹ kó wọ́n máa ṣe nìyẹn. Yes! Ẹ wo dádì, láfikún bó ṣe wà yẹn, a tún mọ̀yàn láti ibẹ̀ because láti ìgbà tó ti ṣe SUG náà wọ́n ti máa sọ pé lọ síbi báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, ó lè máa mí tàwọn èèyàn ní. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó máa ní owó lọ́pọ̀ yanturu. Bàbá, ẹ wò ó, tíyàn bá ti fèèyàn mímọ̀ sọ̀rọ̀, ìyẹn máa dolówó. Àwa náà ò tọrọ já lówó, ó kọ́ lè máa pọ̀ tó, àmọ́ tá bá tuntun mọ àwọn èèyàn pa lọ báwọn èèyàn lọ báwọn èèyàn, àwọn èèyàn support wa, ẹni tó máa gbégbá wa, ẹni tó máa gbá wa, wọ́n á ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ àṣà lóògùn. Mo nírú yín, mi gbọ́dọ̀ tó máa sọ pé mo lóògùn. Dádì, ẹ̀yin wà ń bẹ̀ fún wa, ẹ̀yin lè ṣe gbogbo yẹn fún wa tí ó dẹ̀ sí nǹkan kan tó máa dẹ́rù bà wá. Ẹ kò jẹ́ kọ́rẹ́ mi wọlé mi, òun ló tọ́ sí.
Mo ń sọ tèmi, mi ò fọwọ́ sí o. Èmi ò fọwọ́ sí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí o.
Ọ̀gá Sínedu, ẹ kú sẹ́ o, well done o. Àyìndé, bá mi ṣe calculation gbogbo ṣéǹjì mi tí ó kú lọ.
Okele afa na.
Adé ìjàre.
Welcome.
Owó mi tó wà lọ́wọ́ wa ó kọ́ máa bẹ̀rẹ̀ àwọn pẹ́sọ̀ wèrè. Ó sì ní tó owó mi tó ń bẹ lọ́wọ́ ẹ̀, tó owó ẹbí ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ni. Kí lẹ́yìn ṣe látàárọ̀ báyìí?
Ọ̀gá, káàbọ̀.
Nǹkan tẹ́ ní ká túnà là ń tú.
5,000 ló ní kùsọ̀.
5,000.
Bẹ́ẹ̀ni.
5,000 báwo? 500 ṣéǹjì tó wà lórí ẹ̀kọ́ five five ló yẹ kó jẹ́.
Ìyẹn lóòótọ́ 7,000 gbogbo owó, àmọ́ àwọkọ̀ 1,500 fúngbà tá à ń bọ̀.
Ẹ 500 wọ́n kọ́.
Ẹni kí n bá yín ra Fanta ₦100 ń bíbẹ̀.
400 rà.
400, 400. Ń bẹ lọ́dọ̀ tí wọ́n lọ́hùn.
Àyìndé, ó gbàgbé 400 síbẹ̀.
Sá.
Ṣé wọ́n jẹ́ bí mi ni? Ṣé mo dájọ́ sí wọn lọ́wọ́ ni? Tó fi gbàgbé ₦400.
Ẹ má bínú.
Kí má bínú, kí má bínú sàkọ o. Sọrí tẹ́yàn bá fi bá mi dánwò èrè orí ẹ̀ tí ò pé jẹ́jọ́ tó pé. Sọmọ pé máa sọ fún ọ̀kí gbọ́. Sọrí ó padà lọ bẹ̀ ní sísìn kọ́ lọ gba 400 mi wá fún mi.
Sá.
Lọ gba 400 mi wá fún mi.
Kí lọ gba 400 wá lójú ẹlẹ́gba?
Jọ kí n tèmi pẹ̀lú yẹn. Àyìndé, ibi tí màá tún bẹ ṣubú olóníwèrè ní ibi tí màá tún bẹ fàdé. Sórí 5,000 tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, mi ò ní gbọ́ owó kelekele torí irú ẹ̀ yìí tó bá jẹ́ pé wọ́n lọ ń coordinate àjọ kélekèle ló ń kun àjọ fún yàn. Ó bá mi kó 5,400 tí ó sì gbọdọ̀ di wàá máa gbọ́. Àyìndé, wàláì fún ìtọ́ tí mo tú sílẹ̀ yìí, mo fún ọ 10 minutes. Ìwọ má dé látùkù ẹlẹ́gbàá.
10 minutes.
Tó bá bí ọrẹ má dé. Ah, 400. Ìyá mi tó tí màá mi bá jẹ mi 400 yẹn, má bá wọn fọ, mo lè gbé wọn lọ kóòtù. Ẹ orí ẹni ò dàrú lọ́rùn ẹ̀.
Lórí 400 ọ̀gá. Ẹ má bínú.
Lọ́gbọ́n wọn mi wá fún mi jáde.
Ọ̀rọ̀ lábí,
Kó 5,400 mi wá fún mi.
ọ̀rọ̀ lábí o,
Ọ̀dẹ̀ òsì. Gbogbo nǹkan ní òfin nílàkàyè.
Àyìndé ọ̀rọ̀ ló jẹ́ fún wa. Ọ̀rọ̀ lábí, ọmọ látọ̀rọ̀.
Ó dàbí pé orí tí yóò ń pé. Nígbà tẹ́ mọ̀ pé ṣé orin lẹ fẹ́ ṣe, kí ló dé tẹ̀ lọ sọ́dọ̀ àwọn tó máa sáìn yín náà?
Ọ̀rọ̀ lábí o, ọmọ látọ̀rọ̀.
Ejò gan wúlò jù yín lọ, ejò sì lọ ń gbowó, ẹ̀yin ò gbé nǹkan kan, ẹ mọ̀ tún kiri, ẹ mọ̀ kọrin, ẹnì kó mọ̀ kọ́, ẹnì kó mọ̀ gbé.
Àyìndé ọ̀rọ̀ ló jẹ́. Bòrán níṣẹ́ tó láṣẹ dára gbọ́ o.
Ta ni bàbá òfò ẹ̀ wo?
Ó ti wọ́ gòbè. Ó bá rán níṣẹ́ tó bá ṣàlàyé fún dáadáa sẹ́.
Ṣé ẹ ti yọ swing ilé jáde?
Bára rẹ̀ ò balẹ̀ tó bá bá a dòwò pọ̀ ó ti gbéṣẹ́.
Ẹ dé kíní fún mi ká ẹ kó sí ara yín lọ.
You Àyìndé yóò kò yé mi mọ́. Ọ̀rọ̀ lábí, ọmọ látọ̀rọ̀. Ọ̀rọ̀ lábí o, ọmọ látọ̀rọ̀. Àyìndé ọ̀rọ̀ ló jẹ́ fún wa. Ọ̀rọ̀ lábí, ọmọ látọ̀rọ̀. Ọ̀rọ̀ lábí o, ọmọ látọ̀rọ̀. Àyìndé ọ̀rọ̀ ló jẹ́ fún wa. Bóyá kó pa mí, ìyẹn Better o. Torí tó bá lọ báyìí ó máa gbẹ̀mí mi o. I don't know what else to do than to just run away for you. Kó má lọ
Business don't move as e suppose move. Ah, you go dey shout for me, you go dey shout for me, you go dey pariwo mọ́ mi.
Business no move as e suppose to move.
Na so now.
Ah, ṣé ẹ.
Ọlọ́run ṣe tó ọgbọ́n òtí gbẹ ẹ kú lé sà.
Tí mo bá kú lé ńkọ́ Àyìndé? Ṣé táìmù tí mo dá fún ẹ nìyẹn? Látìgbà tó ti lọ, wo táìmù tó ń bọ̀, ìṣẹ́jú mélòó mo fún ọ náà? Ẹ.
Ẹni pé ìṣẹ́jú 10 sà.
Orí ẹni ò pè.
Ìtọ́ tẹ túlẹ̀ ò tí gbẹ.
Ìgbẹ́nu sáhùn kó bá kówó fún mi. So èmi ò fẹ́ gbogbo yẹn o. Mi ò fẹ́ gbogbo yẹn o.
I don hear you now. Relax. I go pay you now.
Ẹ wo ni?
Just give me like 2 days.
2 days tí wèrè wo?
Mbok, no vex, abeg.
Sáwọn tán fún wa lẹ̀ wọ́n bá wa mọ̀ yẹn ni.
I go pay you now. Collect money, they give you money.
5,000 yòókù dà, 400 owó ṣéǹjì tó gbà wá lélẹ̀.
Ẹ̀yin náà lẹ sọ wípé títọ́ tẹ túlẹ̀ lẹ́ẹ̀kan pé tọ́ bá gbẹ wípé ẹ lè pa mí. Mo sì wò pé kò sí bí ti tètè lọ ojú ẹlẹ́gba tí ń tètè dé ni mo fi gbé Uber lọ gbé Uber bọ̀.
Uber àbí 35? Uber èwo nù?
Uber kan náà.
Uber.
Ìgbà tẹ́ ṣàlàyé lẹ́ẹ̀kan tẹ́ ń sọ lọ, ẹ sọ wípé ẹ lè pàyà yín nítorí 400. Mo fi wò pé ẹ̀yin tẹ́ lè pàyà yín ẹ pọ̀ mọ́sẹ́ náà ló jẹ́ ń tètè gbé Uber lọ gbé Uber bọ̀. Mo ti fi gbé Uber sà.
Wait first, are you trying to say that you spend 5,000 for transportation to take Uber to go and collect 400? Is that what you are saying?
It's not good.
Wẹ́wẹ́wẹ́wẹ́ má dá ló ń jáde. Go, I will fight you. Ah, you think say I no get sense like you ni? Your buy, you go use 5,000 go collect 400. Kò lọ́pọlọ bíi tiẹ̀ ló pe. Nígbà tí jẹ́ kórìí rẹ̀ dàrú. Mo fa jẹ́jẹ́ kó lọ wọ́wọ́ tó jẹ́ jáde. Bá a mú 5,000 tiẹ̀ jáde.
Sá.
Àní 5,000 ó sì ní sá. Ah, 5,000 ojúlówó gangan, ṣé mo gbà lọ́wọ́ ẹ ni?
Òun náà mo fi gun Uber lọ gun Uber bọ̀, go come ní 5,000 lọ́jà sà.
5,000 ló lọ fi gba 400.
Bẹ́ẹ̀ ni sà, yín náà ló sọ.
Ah, ẹ mọ̀ gbà mí. Àyìndé mọ̀ lè ná 1 million torí pé òun wá ₦1. Ah, náírà mọ̀ ní value ju dọ́là lọ́nu. 400 ló lọ fi 5,000 gbà.
Nah, this guy.
Ayé mi mọ̀ ti bàjẹ́, ayé mi mọ̀ ti bàjẹ́ kẹ́. Àyìndé, kí ló dé tí wọ́n yàn lé mi?
Ẹ̀yin náà lẹ́ni mọ̀ pé sá ọ̀gá.
Kò mọ̀ pẹ̀lú wa ní kò bá ayé mi jẹ́.
Ìbá yẹ yín jọ ọ̀gá.
Ayé mi ti bàjẹ́, àdé mọ̀ kúnlẹ̀ mọ́. Ìkúnlẹ̀ yẹn gẹ́gẹ́ ní sọ̀rọ̀. Àyìndé.
Sá.
5,400. Ó wọ Uber.
Ẹ má bínú sá.
Mi ò bínú. Àyìndé, mi ò bínú. Nǹkan tèmi kan wò ni pé 5,400 rè jọ, ṣé mo jèrè ni àbí mo sọ́ọ̀tì?
Ìgbà tẹ́ ti sọ pé ẹ lè pàyà yín torí 400.
Àyìndé, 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 ó ti bá yé mi jẹ.
Ayé yín ọ̀bàjẹ́ yín náà lẹ́ni 400 ló mú mú láyà yín sá.
400 mú mú láyà mi láì sówó kọ́múlé láńtà. Àyàwó náà dà, kò sí wàhálà. Ẹ jọ ẹ̀yàn ọmọ dúlọ̀mù yìí dà. Ẹ Ìjẹ̀ṣà bílẹ̀ sáà ni wọ́n.
Ọ̀gá mi fit boy òun.
Ẹ àlọ́mà, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ ló wàhálà.
Tiẹ̀ padà ta.
Ẹ wo kí tiẹ̀ tó ta. Ẹ ìtì rẹ̀ yín sẹ́wọ̀n. Gbà 400.
Ọ̀gá mọ́tò dáwọ́ ìpadà.
Irọ́, jẹ́ dá padà, jẹ́ dá padà, kó ti complete. Àyìndé gbà, olórí burúkú ọwọ́ rẹ̀ tán bá dájọ́ sí ọ lọ́wọ́, ọba àjọ jẹ́ mọ́yàn lọ́wọ́. Sọ wá ní bọ́ sí wa, ẹjọ́ ẹjọ́. Mo bẹ̀ gbogbo àwọn atájọ́ wa ní ọgbà yìí. Àyìndé, jẹ́mi pẹ̀lú rẹ̀ ó jọ jà. Tó bá jẹ́ pé wọ́n ló lè nà mí pa ni. Tó bá jẹ́ pé mo lè nà pa ni.
A ò rí eléyìí rí sẹ́ àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ní Àyìndé. Màmá rán mi lọ sọ́run àrèmábọ̀, ṣé wọ́n yàn ẹ́ lónìí o, Àyìndé o. Ọ̀rọ̀ lábí ọmọ látọ̀rọ̀. Ọ̀rọ̀ lábí o, ọmọ látọ̀rọ̀. Àyìndé ọ̀rọ̀ ló jẹ́ fún wa. Ọ̀rọ̀ lábí ọmọ látọ̀rọ̀.
Ẹ wá dáná sun mí. Ẹ wá dáná
Ọ̀rọ̀ lábí o, ọmọ látọ̀rọ̀. Àyìndé ọ̀rọ̀ ló jẹ́ fún wa. Bóyá kó pa mí, ìyẹn better o. Torí tó bá lọ báyìí ó máa gbẹ̀mí mi o. I don't know what else to do than to just run away for you. Kò má lọ pa mí fẹ́ bí.
Ẹ lọ bẹ, ẹ dábẹ̀ rú kẹ́ ẹ ṣe wọ́n bọ́ sẹ́sẹ́ sojú.
Ṣé ká dábẹ̀ rú bí eré àbí ká ṣe máa ṣe máa bá ọ̀sán kan?
Ẹ máa gbé kọ́. Àní ẹ dábẹ̀ rú kí gbogbo ọmọ òdu kọ́ mọ́ra ayé. O tún sọ fún mi pé ṣé kẹ́ ẹ dábẹ̀ rú.
That means I dey drop èèyàn nìyẹn.
Bí dáadé bá bẹ́ẹ̀ jẹ́ mo drop. Bẹ́ẹ̀ ni.
Ti báwo?
Wọ́n ní ká má dán bẹ̀ pé ká kọ́ dábẹ̀ ló àwọn àjọ bẹ̀ lọ́wọ́ ni.
Ẹ wo ọmọ ìyá kò sáyè gbogbo yẹn, kò sáyè gbogbo yẹn báyìí gẹ́gẹ́.
Aláì, gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yìí ló normal, but ẹ má gbàgbé pé ẹjọ́ ṣì wà ní court.
Lọ́ọ̀yà àti gbọ́ ẹjọ́ wà bọ́ ọ̀tọ̀ àwọn òbí ẹ̀yìn ìṣẹ́jọ́ kọ́, ṣùgbọ́n tí mo ní kẹ́ ẹ ṣe ó ní kẹ́ ẹ ṣe. Ah, kí ló dé? Ẹ ìgbọ́ ni orí ọ̀rẹ́ rẹ̀ sì tó wà náà. Ẹ jẹ́ gbọ́dọ̀ o, ẹ jẹ́ gbọ́dọ̀ o. Ẹ tí mo rò pé ẹ ti lọ, ah, ní tẹ́mi ó ṣe mo ti sọ, àní àní kankan ò sí ní tí n bá tẹ̀ sọ àgbẹ̀ lọ́gbẹ́ ẹgbọ́ o. Àyìndé ni ó di kánsílọ̀ o, kò jù bẹ́ẹ̀ lọ o.
Chairman, báwo lẹ ṣe máa sọ wípé Àyìndé ló máa di kánsẹ́lọ̀? Tó bá tẹ̀ wá ń pe gbogbo ẹranko tó ní ìhó lórí, ṣé bíi ti ìgbé Àyìndé ni? Àyìndé ráhùn ráhùn yẹn tí ò tó kíní kan tó dàbí akọ.
First lady.
Ẹgbẹ́ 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 ẹgbẹ́, ẹ jẹ́ kí n sọ tẹnu, ẹ jẹ́ kí n sọ tèmi o, ẹ jẹ́ sọ tẹnu mi. Ẹ tiẹ̀ consider àwọn nǹkan kan, ó yẹ kí ẹ tiẹ̀ wo àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n ti wà faithful sí wa ní party yìí. Tẹ́ ẹ bá tiẹ̀ wò yẹn, ẹ tiẹ̀ wò kókè àwa náà ní mọ̀lẹ́bí náà o. Irú post yìí, kí ló dé tẹ̀ ṣe fún wa l'opportunity láti fi àwọn mọ̀lẹ́bí wa sí? Ó ṣe wá jẹ́ Àyìndé ráhùn ráhùn kíní kan tó dàbí ẹlẹ́dẹ̀ yẹn, òun lè wá sọ wípé kó.
Ah, first lady, ó tó. Ah, Àyìndé wo ló dàbí ẹlẹ́dẹ̀? Ẹ wá ṣé n tó sọ fún yín sí pé èmi ò wà fẹ́ tún sẹ́gbẹ́ ní tí n bá ti sọ lábẹ́gẹ́.
My chair, Àyìndé òṣèlú ẹgbẹ́ náà.
Tá lèmi.
Bàbá ẹgbẹ́ lẹ́yìn náà.
Ní ta ló bá Yìndé? Kí tí mo bá Yìndé ni táyìndé ò tí ì lọ́mọ ẹgbẹ́. Ẹ mọ̀ mọ̀ sọ̀rọ̀ báyìí mọ́ ní tí mo sọ lábẹ́gẹ́ o. Ẹ gbọ́, Àyìndé yóò jẹ kánsílọ̀. Ẹjọ́ bá fẹ́ nu yín kọ́ faramọ́, ẹjọ́ bá fẹ́ kọ́ faramọ́, ẹjọ́ fẹ́ fà lẹ́nu.
Cut!
Ọ̀nà àlùbáríkà.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ pátápátá, gbogbo ẹ̀ ni mo gbọ́. Gbogbo tí chairman bá dẹ̀ ti sọ abẹ́gẹ́. Táwa wá rí èèyàn kan tó ń try láti máa nọwọ́ sọ́wọ́ káàkiri, tó bá ti ní abẹ́gẹ́ nǹkan, á dàgé má wọ nìyẹn.
Ó gọ̀, ó gọ̀, ó fẹnu ọra, ó gọ̀, ìwọ kan kí tó dàbí ìnàkì, ó ní làákàyè rárá. Ṣé wọn kọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ́ni? Kí ni ìtumọ̀ kan tó ń sọ yẹn?
First lady.
Ṣé ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run, chairman o, ẹjọ́ torí Ọlọ́run, torí ẹjọ́ kan sí bíbá yìí nígbà tí idiot yìí tó ń wá inú sí mi lára, èmi ló ń sọ yín pé tí ẹnìkan bá ṣe kí nìkan, if you don't, if you see anything.
Oh, no one but you, chairman. Kò sẹ́lòmí lẹ́yìn yín, ẹ̀yin ni. Ṣé wá rí ikú àti àwẹ̀wò àgbẹ̀gbà tó wà pẹ̀lú yín? Chairman has spoken.
Kò sí wàhálà. Ẹ wò tí mo sọ lábẹ́gẹ́.
Abẹ́gẹ́.
Èmi lọ sùn tí báyìí lọ sùn kí gbogbo yín lọ sùn.
No, nothing will ever stop me from doing
My honourable chair.
Ó máa kọjá ìyá rẹ̀.
My
Ó máa kọjá ìyá rẹ̀. Ó lè máa dé pẹ̀lú ẹ̀. I'm gonna deal with you.
Chairman, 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 stupidity na choice.
Tí n bá tún sáyé wáyé my chair.
Chairman, chairman, no.
Honourable chair. Olówó bá bọ̀.
Chairman, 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 stupidity na choice o.
Chairman láwọn My chair.
Chairman,
Toyota entity yẹn no problem.
Mo ń dájọba tèmi ṣe ni, kí ló ṣẹlẹ̀ gangan?
Agbọ̀nsẹ̀ ìkàmọ̀dúnṣẹ́, ṣé owó fò kú ònú àpò mi ni? Mo bí yín ni, ṣé owó fò kú ònú àpò mi àbí wọ́n náà bọ̀ fún mi?
Okele, you know wetin? Abeg, na beg I wan beg on these boys dem behalf. You see these boys here? Please, just treat them, handle them with care. Mokop, you cannot be punishing them like this now. Since you did not see anybody that put his hand in your pocket and carry your money. Why are you like this now?
Sórí rẹ pé, e be like say you no get sense o. You no get sense because of say I no tell you say make you come lead down, make you join them.
Make me I come kneel down, come down. Okay, am I your boy?
Hey, if you no be my boy, who be boss here? What? Ah, mo dáràn. No be me carry you come here? If I no carry you come here, where you wan work? Your papa get land here ni? How sì máa lọ Calabar lu yín?
If you come bring me come this Ogbanko, ah, now come, I no like that thing. Oh. All because I'm talking that you should try and temper justice with mercy with these boys.
Hey, shut up, jare. You sef, you no dey near my cloth. So they on dey be aṣọ mi.
Okay, because me, I dey near your cloth. Come, are you trying to say that I'm the one that stole your money?
Dem dey write am for face say you be thief.
No, okay, I'm not liking this thing. Oh. Me, you like to change so bá mi sọ̀rọ̀. All because I'm trying to help this. Nah, I beg, I don try my own body. Be like say una head no follow una for back home. Now what for you?
No put your mouth for wetin no concern you.
Anything wey you want take them do, take them do. Now I think say make I beg on their behalf. Now you know.
Ah.
Nah, sorry. Oh.
You dey craze. You better go chop dog.
Ọmọ yíbo ẹ bá bẹ̀bẹ̀ mọ́.
Ẹ wá sọ dáadáa lẹ́nu. Ẹlẹ́yin ò mọ̀ bówó ṣe rì. Ṣé owó jáde nínú aṣọ tèmi fi kọ́ ni?
Ṣẹ́rí ọ̀gá, ibi tí ojú yín ò sí bẹ́ẹ̀, ojú Ọlọ́run tó o.
Bẹ́ẹ̀ni.
Èmi èso le o, kí n débi owó yín o, àbí àlùmọ́, ṣé mo débi owó wọn? Ìwọ náà sọ̀rọ̀, ṣé mo débi owó wọn?
Àwọn èèyàn mọ̀ nípa rẹ̀ o, ẹ má gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ.
Pé mo lè débẹ̀.
Àwọn èmi trust rẹ o.
Orí rẹ ti burú. Ebó yẹ kó tiẹ̀ kọ́kọ́ yọ èmi kó mi bẹ̀ kó tó di pé ẹ̀yìn èmi ọmọ bí mi ò ṣe yọ yín lọ́wọ́ ọ̀gá olórí burúkú rẹ ọ̀ ń sọ pé ọmọ bó ṣe ṣẹlẹ̀.
Àbílù burúkú apá ọ́.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Kò sí wàhálà.
Ẹ mọ̀ gbà mí.
Sá.
Níbo lẹ́rù pẹ́ wà ní? Ṣéwájú mi náà lẹ ti ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ yọ̀bọ̀? Mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, ẹ ń sọ̀rọ̀ dáadáa lẹ́nu. Ṣé ó dìgbà tó bá lọ pé Professor Fáṣọlá wá fún yín, táwọn afọwọ́ pẹ̀yìn, tí wọ́n ní kí wọ́n bá mi wá olè, tán wò yín báyìí. Tán wò báyìí, tán wò báyìí, tán wá mú aṣọ tán gírápù ẹnìkan. Ààyè tọ̀hún ti ta. Hoodlum ni màá fi wé.
Darling, kí ló ṣe wà táwọn ọmọọṣẹ́?
Ẹ bó ní jàre. Yóò lọ sí làwọn ọmọ ike. Ẹ àwọn eléyìí kọ́ máa jà mí lólè. Mo kówó sínú aṣọ, mo sì fi aṣọ kọ́ mi báyìí. Owó kọ́sọ́mà ni o, bí mo ṣe wọ́wọ́ tì nìyẹn. Tàbá ti bèrè, eléyìí ni mi ò mú, eléyìí ni mi ò mú, eléyìí ni mi ò mú. Ṣé mo wá mọ́wọ́?
Ẹ gbọ́, ta ló ń jalè nínú yín?
Ẹ̀sìn ìwọ méjà lè ríran mi ṣe jalè rí mèsì ó le o.
Nígbà tí ìran rẹ ọ̀wá jalè rí, ìran tí a ní ń fẹ́ wọ́. Kó o tó sorí gidigbo bílẹ̀ àgídìgbò.
Sọ̀nsọ̀ngbọ̀n.
Lẹ́nu rẹ̀ wà tẹ́
Sọ̀jà wèrè.
Sórí yín ò burú sá.
Ọlọ́run wà tẹ́.
Ẹ gbẹgbẹ ní sọ̀hún. Inú yín tẹ ẹ dé sókè, ẹ kẹtọ, ẹ tẹ kọ́kọ́ kó wájú mi náà. Ẹ jẹ́ kí n lé ẹ kọ́kọ́ kó sí kó wájú mi náà. Àwọn lọ sí ọlọ́lọ́mọ àgẹ́gẹ́ lè ó ti já kóló mọ́ mi ẹ̀gbẹ́ yìí. Wọ́n máa já kóló, wọ́n máa kówó nu kóló ni. Téèyàn bá rò pé ó lè já owó mi, wọ́n máa pẹ́ lẹ́wọ̀n.
Baby, wo ebi ń pa mí, jẹ́ kó oúnjẹ fún mi.
Ẹ bò ní jàre. Ebi. Ah, àwọn olóúnjẹ tó sì wá ń kiri wá, táìmù ìgbà tí wọ́n máa ń kiri wá, ìyẹn tún di ọwọ́ rọ̀lẹ́ pátápátá. Ah, Àyìndé o! Àyìndé! Ah, yóò mọ kàyàn lóhùn ni.
Ẹ má bínú ọ̀gá. Mo fẹ́ lọ parí ọkọ̀ tí a ṣe lọ tẹ́lẹ̀.
Ọkọ̀ wèrè wo lọ ń parí? Ọkọ̀ tẹ́ bá parí bẹ́ẹ̀ bá ti fọwọ́ sí gan, kò tí ì níyanjú.
Ẹ má bínú sọ.
Wá lọ́ba yà yín ronjẹ wa. Ẹ èló lówó mi tó wà lọ́wọ́ ẹ̀ gan-an?
Sówó tá a gbà lọ́wọ́ ní 37 lẹ́ẹ̀kan.
Irọ́ ẹ̀ ń ta iṣẹ́ fúlànà. Èló gbogbo owó mi tó wà lọ́wọ́ ẹ̀ pátápátá?
Owó yín kù 7,000 lọ.
Mi gbọ́.
7,000.
Owó tèmi tó wà lọ́wọ́ ẹ̀. Ó dàbí pé calculator orí rẹ̀ ti bàjẹ́. Bóyá bátìrì rẹ̀ ti kú.
Mo ti rántí, ó kù 95 ni. Mo ti gbàgbé pé ẹni ra ọ́ọ̀bù tẹ́lẹ̀ yẹn sì ti rà ọ́ọ̀bù 25. Ní padà ra ọ́ọ̀bù mọ́.
Èló ló wá lóko?
95.
₦100 orí rẹ̀ ńkọ́?
100 naira. Kátàkùn 96.
96. ₦30 change tó gbà lọ́wọ́ ẹ̀ tó àrò mi lọ́wọ́ ẹ̀ ńkọ́?
Èmi gbowó ńlá lọ́nà ọwọ́, èmi ò gbọ́ lọ́wọ́.
Ṣé ìlọ bí ọ̀tà méjì ní ₦50 ni?
Ẹ̀yin mọ̀ kiri wá bí dáadáa, yóò tún kó yóò kó wá tá tún fi rà sí lọ́wọ́ rẹ̀ níjọ́ mi ni.
Ah, tó bá gba ₦30 ẹ fún mi, wàláì tó bá di ọjọ́ freedom táwọn ẹbí ẹ̀ ò bá san, kókó mi bastard.
₦30 sà.
Àwọn orí rẹ̀ ní òpè.
Ẹ má bínú ọ̀gá. Màá bá yín gbà.
Ó yá, ìwọ sọ nǹkan tó fẹ́ rà fún jàre kó lọ bá ọ̀rọ̀ oúnjẹ wá.
Bá mi ra àmàlà, oúnjẹ tó dáa, oúnjẹ tó ṣe dáadáa, oúnjẹ tó lálàáfíà, àmàlà, ògúnfe, kó wá kó àwọn tinú ẹran kó sí lóríṣiríṣi kó bá mi kó wá.
Tinú ẹran náà ni ó ra o.
Àmàlà.
Ọbẹ̀ tó wà pa tí ò ṣe ọbẹ̀ tó ti kán o. Kí ni mo sọ?
Ọbẹ̀ tó wà pa tí èso ọbẹ̀ tó ti kán o.
Ẹ yẹn kò sí ọbẹ̀ tán ti fi síbí rò àbí ọbẹ̀ tó ti pẹ́ tó yẹ pé èèyàn ò ní lè jẹ.
Kó tiẹ̀ fi mọ́ kọrin lọ.
Kò sí wàhálà.
Má pẹ́ o.
Ọbẹ̀ tó wà pa tí èso ọbẹ̀ tó ti kán o. Ọbẹ̀ tó wà pa tí èso ọbẹ̀ tó ti kán o.
Ọ̀dọ́ ẹ̀jẹ̀ Ọgùn má níyè.
Ọbẹ̀ tó wà pa tí èso ọbẹ̀ tó ti kán o. Ọbẹ̀ tó wà pa tí èso ọbẹ̀.
Ó rí ọmọ yìí o.
Kò rẹ̀ orí rẹ̀ làákàyè rẹ̀ ti bàjẹ́.
Ó rẹ̀ ó rẹ̀.
Làákàyè ọmọ tí ò bá sì gbà ibi làwọn ò ti kọ̀.
Èdè mọ̀ tí ẹ fẹ́ dì mí. Ṣé bí ẹni pé ẹ̀yìn kí oúnjẹ tí mo bá bá wọn rà kí n rà ń bi tí ò ti nìkan. Ṣé mo mọ̀ bí oúnjẹ wọn ti kan àbí ọ̀kan? Fóònù ìjẹ́ tí mo bọ́yọ̀ kan náà. Èyí lè mọ̀ bọ́yọ̀ kan láti bí òórùn o. Àwọn ẹgbẹ́ ń fẹ́ ṣe. Torí ìyàwó ọ̀gá bí èso ẹ̀yà rẹ́rẹ́rẹ́ bí ẹrú mọ́kà. Ìsílẹ̀ yóò gbóúnjẹ débẹ̀. Wọ́n mọ̀ fọ́n bí asínrín. Wọ́n lè máa pọ́ bẹ́ẹ̀ ọkàn. Wọ́n rí pé ọkàn àmọ́ bí ọ̀bà kan àmọ́. Ẹnu mi tẹ́. Ẹnu mi tẹ́. Ọbẹ̀ ìsàlẹ̀ lọ́kàn. Ìsàlẹ̀ rẹ̀ kan sẹ́ mọ̀mọ́ pé ìsàlẹ̀ rẹ̀ kan òkè ọ̀kan.
Ibi ìsàlẹ̀ ti kàn kí ọkọ ń bá gbé mi àwọ̀ ọ̀gá. Gbogbo tó dì sáyà wọn, wọ́n lè yà fúnjọ́ mẹ́ta. Ọbẹ̀ tó ti kan ní oúnjẹ. Ohun tó ní márùn kan tó kan ọmọ tó rí. Bí wọ́n bá wọn rà mí. Ọbẹ̀ lẹ́yìn ìgùn ti ẹ̀sìn lẹ́nu. Oúnjẹ Ọlọ́run ló ní jẹ́ wò. Ìyàwó ọgọ́ ọba sùkú ni. Oúnjẹ ó ti kan. Kí wá ẹsẹ̀ wo bó mo ti lè lọ ráńjẹ gbàbí mọ́ gbàbẹ̀ gbàbẹ̀ mọ́ gbàbí jẹ́ gbàbí. Oúnjẹ tàwọn yìí ó tún fẹ́ yàtọ̀ lẹ́nu díẹ̀. Àmọ́ òun náà gba kí wọ́n jẹ́ tún ṣe díẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, oúnjẹ olórí bóúnjẹ òfò ní ẹ́ńtà. Ní tí ìgbédánu tí mo ti mọ̀ pé ìdí ìlú òtún lọ. Ó yẹ pé bí ìsàlẹ̀ ọbẹ̀ wọn ní mọ̀ nǹkan. Ọbẹ̀ náà náà wọlé yìí wà. Ó di kan. Kọ́lọ̀ mọ́jẹ inú tèmi gan kan ó dé ọbẹ̀ tó kan mẹ́ta. Owó tí èèyàn fi rà kà, èdè yìí ò lè sọnù. Lọ́rọ̀ àwọn ọbẹ̀ wèrè tí èèyàn rà kì í. Bíbẹ̀ kọ́ pọ̀ bá ṣe rà, ó yẹ kí mo fìbínú dà á sí aláyà mi. Oúnjẹ ọbẹ̀ olórí ibú ọbẹ̀ wèrè yín ti kan, ọbẹ̀ ti kan. Ń du òwò náà ń tà. Jẹ́ lọ́dọ̀ yá kan. Mo ti fún yín lọ́wọ́. Ṣé ìyàwó mi bóyá? Ṣé ìyàwó mi bóyá? Èmi ò ní pé ètò oúnjẹ tí kò gbé délé tán. Ìgbọ́dọ̀ àwọn ọmọ wò pé ó ní kẹ́ńtà bí ó ní kẹ́ńtà. Ojú ẹ̀rọ lọ rí báyìí tó ń bọ́ báyìí. Ẹ́ Ah! Ah! Ebe ń dawe. Ah! Ṣé ìyàwó ọ̀gá gan tó sọ̀yà rẹ̀rẹ̀rẹ̀ bí ẹrù òfò? Owó ọ̀jẹ̀ rere kan. Ẹ̀ ń ṣe yá tí ń bí. Ah! Oúnjẹ rèé. Mo sì rò wọ́n pin. Mo rò wọ́n pin ọ. Ẹ mọ̀ pé oúnjẹ lè dùn báyìí. Ah. Ah. Ìyá olóúnjẹ yìí náà. Ẹ má ẹ ká sùn. Ẹ dákun.
Ṣàlàáfíà ni.
Àdúgbò. Ẹ má bínú, ẹ dákun. Ṣé ẹ lè ta oúnjẹ fún yàn kéèyàn ò fi lọ ṣọ́ọ̀bù kéèyàn wá bá yín gba owó wá?
Ṣé wàá òkè kéèyàn gbóúnjẹ lọ ṣọ́ọ̀bù kó gbé padà? Ṣé ibi jẹ́ family house yín? Àbẹ́yìn lẹ establish àwọn tó wà níbí?
N sọ pé n sọ pé ìyá kan jẹ́ family house wa. N tí mò ń ṣàlàyé ni pé ṣé ẹ rí ọ̀gá ló rán mi lóúnjẹ. Ìyàwó wa ní pé ibi tó bá ti dùn Ní kí n ti rà tọ́bẹ̀ wọn ọ̀kan. Ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo ti lọ tọ́bí olórí ibú wọn kan.
Ẹ̀dẹ̀ ń jẹ́.
Èmi ń tẹ̀sẹ̀ wò.
Tẹ̀sí ẹ̀.
Ìgbà mo wá débi tí mo tẹ̀sí tọ̀dọ̀ yín, mo rí pọ́bẹ̀ yín ọ̀kan, ọbẹ̀ òòjọ́ ni gbogbo ohun tó yẹ kó wà mẹ́ẹ̀ wà mẹ́ẹ̀, ó pé bẹ́ẹ̀.
Ó ti yé mi.
Owó tí wọ́n kó fún mi pé kí n fi ráńjẹ gangan, mo ti fi sanwó kàkí ibi tó ti kan.
So àwa la wá fẹ́ forí kó tiwa ń bíbá ẹ̀.
Ẹ forí kò, máa lọ ṣọ́ọ̀bù, máa lọ gbowó wá fún yín.
Nǹkan kan ń ṣe yín, ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín gan kò tiẹ̀ mí ìrò bóyá ẹ̀wà òkè. Ẹ̀yìn pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀. Ṣé rí gbogbo rádaràda tẹ́ ẹ̀ ń sọ yẹn kò bá mi. Ó dá mi lójú pé oúnjẹ tẹ̀sẹ̀ jẹ tán ẹ ti sanwó ẹ̀ àbí?
Mo ti sanwó.
Ẹ̀hẹ́n, ṣé wá rí lè tẹ padà fẹ́ rà? Kẹ́mi ṣọ̀pẹ́ lọ gbowó ẹ̀ lọ́wọ́ ọ̀gá yín kẹsàn. Àìṣe bẹ́ẹ̀ kọ́ tó máa ṣẹlẹ̀ ní láìkè.
Ẹ lè ta ká lọ kábọ̀. Ẹ̀ka la ń bí o. Ẹ̀ka la o. Bóúnjẹ yín ṣe dáadáa tó inú àwọn tẹ́ kó bí iṣẹ́ ọ̀dà o. Ìgbà tá ara ń jẹ tó ń jẹ yín dùn, tá a sì wó pé kẹsàrẹ́ tá ń jẹ fún wa ká gbé lọ fọ́gà. Èmi ń gbowó wá bí n bá dé ṣọ́ọ̀bù. Ẹ wá lẹ́ẹ̀ta ń jẹ. Níbí náà tí mo ti ra nǹkan sí olúwa rẹ̀ rà.
A ò ríru eléyìí rí sẹ́, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ní Àyìndé. Màmá rán mi lọ sọ́run àrèmábọ̀, ṣé wọ́n yàn ẹ́ lémi ni o Àyìndé o.
Àyìndé èdè ni.
Ọ̀rọ̀ lábí ọmọ látọrọ, ọ̀rọ̀ lábí o ọmọ látọrọ, Àyìndé ọ̀rọ̀ ló jẹ́ fún wa.
Ẹ Ìjẹ̀ṣà.
Ọ̀rọ̀ lábí ọmọ látọrọ.
Àyìndé, kí ló ṣẹlẹ̀ látàárọ̀? Àyìndé káàròdù àsùn kí lára alẹ́ fẹ́ mu ná? Kó lọ róúnjẹ, ó lọ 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 ọlọ́mọdé kọ́ lọ́sàn àrùn lóúnjẹ.
Torí bí wọ́n ti sọ náà ló jẹ́ kí n pẹ́pẹ́pẹ́ bá kí n tó dé.
Oúnjẹ náà wà dà.
Àṣọ lórí ibú ni gbogbo àwọn jẹ́ ń tàjẹ́ fún aládùúgbò ọ̀gá.
Kí ló dé?
Ọlọ́run ló ní wọ́n sọ pé kí n wá bí tọ́bẹ̀ wọn ò ti kan o. Bí ibi tá a Kẹ́mi létà tí mo ń róúnjẹ, bí mo ṣe róúnjẹ tán bẹ̀ báyìí, mo ti rà bí wọ́n ṣe ní rà. Mo ti ra àmàlà, mo ti rògúnfe méjì, mo kó tinú ẹran sí bí wọ́n ṣe láwọn fẹ́ rẹ́rẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni,
Ó kú kí n máa gbé bọ̀, ọkàn kankan Àyìndé ò mo ní o, Àyìndé ò mo ní o, tẹ̀sí oúnjẹ yìí wò.
èèyàn gbọ́dọ̀ tẹ̀sí o.
Pé kí n má gbé tí kò ní dá wálé ń tọ́, mo ṣe tẹ̀sí ẹnu. Mo ń jẹ lọ, mo ń jẹ lọ. Mo ti fẹ́ẹ̀ jó oúnjẹ tán kí n tó fura pọ́ bẹ́ẹ̀ ti kan, toró dànù mi rú gbùrùgbùrù. Ah! Ọbẹ̀ tó ti kan Ọlọ́run lọ́mọ yọ mí. Mo sọ fún ọbẹ̀ yìí ti kan o, ọbẹ̀ yìí ti kan, ẹ wá bẹ́ẹ̀ ṣe ṣe o. Èmi sá fi oúnjẹ lẹ̀ fún wọn. Mo kọ rí bò mí, mo rà ń bò mí. Ìgbà mo tẹ̀ débi eyín, ilé olóúnjẹ ńlá ni. Tí wọ́n ṣe rin gẹ́gẹ́ tí mo jọ pé oúnjẹ wọn gbọ́dọ̀ mọ́ dùn bí ó dájú. Bí mo ṣe rà á tán báyìí, ǹtí mẹ́nu lé rárá. Tọ́bẹ̀ tí wọ́n ti hàn pé ọbẹ̀ yìí ọ̀dà. Mo bá wọn pò ó. Mo ní mi ò lè sanwó oúnjẹ léyìí, oúnjẹ yìí ọ̀dà. Wọ́n ń pẹ́ lọ́wọ́, ṣe bí mo ti rà á tán, ebi yóò ti dọ́wọ́ mi. Èmi sáwọ́ pé titi wọn lójú. Èmi kàn tún fáwọn náà lówó ni. Èmi ṣe fún oúnjẹ wọn lẹ. Ìgbà tí ń débi ẹlẹ́ẹ̀kẹrin, bàbá, wọ́n ń ṣe yá tí o. Mo ro lóúnjẹ ọ̀n pin o, mo rò ó pin o. Wọ́n ń ṣe yá tí o, ọbẹ̀ wọn dùn tó jẹ́ pé náà màdàmú bá jẹ́ wọ́n gbádùn rẹ̀ bí wèrè.
Oúnjẹ wa dà?
Ẹ irọ́ nǹkan táwọn olóyìnbó ṣe sọ pé don't judge book according to the cover. Ẹ oúnjẹ wá dàbò ló gbé sí gangan.
Iná mọ́ mẹ́yẹ bọ̀lápò yìí ni ọ̀gá. Bí mo ṣe wá rí pé oúnjẹ ibi tó dùn nù o, owó sì ti tán lápò mi fò pé kí n wá bá yín, kí n gba owó, kí n lọ bá wọn fi ra oúnjẹ mi sà.
Ẹ mà oúnjẹ èwo ló ń sọ, ọ̀rọ̀ rí òye mi o.
Oúnjẹ àwọn ìyàwó yín tí ẹni kí n lọ rà wá sà.
Ẹ ṣé bó ti ríbi tí ilé oúnjẹ ti dá, àbí kí ni gbogbo ládàá yìí gan?
Owó ti tán.
Owó èwo?
Owó tẹ́ ẹ kó fún mi lọ tẹ́lẹ̀.
Ẹ mà gbà mí. Ẹ owó ti tán báwo kò yé mi láyé mi.
Àlówó yín tí ń bẹ lọ́ọ̀ mi tẹ́ ní lọ fi ránjẹ wá.
Ẹ
Ó ní mo fi ránjẹ káàkiri tí mò ń tẹ̀sẹ̀. 9,600 ti tán sà.
ẹ ẹ ẹ Àyìndé 9,600 ló fi tẹ̀sán oúnjẹ káàkiri.
Sá sá sá. Àwọn náà ní pé kí n rà ń bi tó bá ti dùn tí ò bá ti kàn, ibi tó ti dùn ní owó ti tán sà.
Ẹ àwọn ará ṣọ́ọ̀bù ẹ mọ̀ gbà mí. Àyìndé, ṣé ẹ jẹ́ pé ìrètí dàrú sọ́mọ tó ń sọ ọ̀fi 9,600 fi tẹ̀sán oúnjẹ.
Sá. Ọ̀nà kẹrin ló tó ti dùn ní sà, ń jẹ́ ní ìrà yín ó pọ̀. Yẹ sà, ibẹ̀ ní sà.
Ní náà sì tán sí ayé mi máa ti bàjẹ́ kẹ́ sáyìndé mú mi ṣeré ni láìsí lẹ́pìrì fù 9,600.
Sá.
Ṣé ọlárẹ̀fù kan tó lọ oúnjẹ ni ọkọ àwọn èèyàn lọ jẹun bẹ̀ ni.
Ìlàrẹ̀. Èmi nìkan náà ní sà. Ẹ mọ̀ pé kèsì pé mò ń jẹ́ tán kí n tó mọ̀ rí pé kódà kí n tó mọ̀ gbélé.
Mo dáná láì jẹ́ pé mo ní kọ́ lọ kó palliative wa.
Sá. Ẹ má bínú sà.
9,600 ló fi tẹ̀sán oúnjẹ. Tọ́ba fẹ́ padà lọ oúnjẹ nísìn, ọ ní ká mú 25,000 wa.
Kò lè tó bá mọ́ ọ̀gá, mo ti dìsáàfù tó ti.
Ó ti deserve ẹ̀, kúnlẹ̀ kúnlẹ̀, ó ti yé mi.
Èmi tán ta. Sá.
Jọ́ torí Ọlọ́run, ṣé tó bá jẹ́ pé ilé aṣẹ́wó náà lọ́lọ́, ọmọ tẹ̀sán aṣẹ́wó lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Tẹ́ bá fún mi láṣẹ màá sí ọ̀gá.
Ẹ ìyàwó mi mọ̀ gbà mí kẹ́, ó ṣe Àyìndé, ó ti dé agbégẹdúlẹ̀ ní, ó yá gbé gbé
Èmi ta.
gbé, ó ti di gbègbè tí gbègbè, ó yá gbé sórí bó ti wà yìí.
Olóúnjẹ ìyà.
Máa jẹ́ kó o mọ̀ pé ah, Ọlọ́run, máa jẹ́ kó o mọ̀ pé Ìkòròdú ò jìnnà sí gbogbo.
Ẹ mọ́ bínú lọ.
Ọlọ́run, ah, lẹ́mi o fẹ́ o ti ṣàlẹ́jì mi bọ́ ti wà yìí o. Àyìndé, máa bẹ̀ Ọlọ́run máa, ah, Àyìndé, mo ní o má lọ wá, o dẹ̀ ti wá bọ́dẹ̀ ti wá yìí, o ti bá mi. Ọlọ́run, gbégi gbégi o.
Ọ̀gá ẹ ọ̀gá lè gbé kínní ẹ bá ń jẹ́ pé àlómà àlómà.
Ààrẹ ò yá.
Ẹ mọ́ bínú mọ́.
Ó jẹ gbogbo oúnjẹ tán.
Ẹ mọ́ bínú mọ́. Ọ̀gá, ẹ dákun torí Ọlọ́run.
Àyìndé, kúlẹ̀ kí pa igi ni ìbọn mo pè é.
Sá.
Àyìndé, máa ẹni ni máa pa ẹ́ má wọ.
Ọ̀gá, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ń bẹ̀ ọ̀gá, ẹ dákun.
Mi ò kórìí ẹ̀ bù.
Ẹ dákun, ẹ bá ń bẹ̀ ọ̀gá.
Àyìndé, ah, èmi ọkọ yà mí, èmi dẹ̀ wà nínú ìpayín keke.
Mo páyà yín náà ní sá. Sá.
Ìpayín keke lélẹ̀ kó sì payà mọ́.
Ẹ mọ́ bínú.
Ẹ ẹ ẹ Ìjẹ̀ṣà, jọba mi mú rìsíìtì tẹ́ máa fi ṣe freedom wa.
Ẹ
Ẹ má mú kankan wá, kẹ́bí yín má mú kankan wá, mo yọ̀ǹda.
ah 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 ọ̀gá, ẹ dákun, ẹ má jẹ́ ń ṣe fírídọ́ọ̀mù báyìí. Ọ̀gá, ẹ dákun torí Ọlọ́run, ẹ má ti jẹ́ ń ṣe fírídọ́ọ̀mù.
Ẹnu ẹ ti kan olóúnjẹ ìyà.
Àyìndé sá.
Tó bá jẹ́ pé ìdọ̀bálẹ̀ ló láyé, bóyá kájọ máa dùn. Barrister fẹ́ sọ pé kán tó kú, wọ́n tó wá jẹ́ sàjẹ́ ló láyé. Ẹ jẹ́ kájọ máa kọ Àyìndé jọ tó lọ. Ó ṣe freedom, mi ò gbà kankan jọ jọ.
Ọ̀gá, mo fọlọ́ mẹ́yẹ, ẹ má jẹ́ fírí báyìí.
Àní ó free, ó ti bá yé mi jẹ́.
Ọ̀gá, ọ̀gá tí ìmọ̀ kankan, mo fọlọ́ mẹ́ yìí.
Kò ní dandan kọ́ ọmọ kankan jọ tó lọ.
O ò lè mọ ṣẹ́gan lórí.
Ha, tèmi ti bá mi. Sá.
Àyìndé, ó ti sọ mí di olórí burúkú.
Ọ̀gá, ọlọ́mọdé ń sọ yín dá.
Mo ti dá 96 lọ fi tẹ̀sí oúnjẹ.
Ẹ lè dá.
Bí bá lọ rán olóúnjẹ gangan, 150,000 lọ́nà fi oúnjẹ.
Tẹ́ bá ti sọ yín pé kí n wá ibi tó ti wọ̀ expensive lọ́nà yín wà.
Eléyìí tí kò ní expensive. O ti di hoodlum bó ṣe wáyé. Ọlọ́run, wọ́n ti di tẹ̀tẹ̀.
Tèmi ti ta.
Ọlọ́run, ó yẹ káwọn sójà yìnbọn pa ọ́ ni. Káwọn sí ẹ̀dẹ̀ máa gbé news ẹ̀ káàkiri.
Tèmi ta.
You spoil my life.
Ọ̀gá tó ti wálẹ̀.
Àtijọ́ wálé, ó ti sọ mí lẹ́nu àrílẹ̀.
Èmi ò ní sọ pé ẹ̀rí ìjọba ilẹ̀, ọ̀gá dàgbẹ́ dìde.
96 lọ fi jẹ́ tinú ẹran láì jẹ́ kó jó dídí màlúù.
Ìmọ̀ jẹ́ tọmọdé yòókù lẹ́mẹ̀ẹ́ni ọ̀gá.
Àìní wàláì nínú ọjà èmi ò tún jẹ àmàlà ẹyọ kan.
Sá.
Káàtẹ lọ gbá àmàlà dé, mo jòkú fẹ́ méjì inú ẹ̀, màá mọ̀ pé mo jẹ́ inú owó mi.
Ọbẹ̀ wọn ti kan oyún ọmọ yàyí ń gbẹ.
Olórí burúkú rẹ̀ tí wọ́n yà gbé kọ́ tó débi.
A ò ní kúlé ìfẹ́ àbí anybody.
Inú tèmi ti jìn, inú mi ti jìn, inú mi fẹ́ fà kú wa.
Inú rẹ̀ jẹ́ láì ṣe kànáà. Àìní ti pa mí o.
Màmá rán mi lọ sọ́run àrèmábọ̀, ṣé wọ́n yàn ẹ́ lémi ni o, Àyìndé o.
Ṣé àmọ́ ṣó tàbí kò tán? Ìgbà tí mò ń sọ fún yín ẹ gbọ́. Ṣọmọ tẹ fẹ́ fi ṣe kánsẹ́lọ̀ rẹ̀? Ṣé ẹ ti gbọ́ gbogbo owó tó wúrò tí kánsẹ́lọ̀ yín sọ? Ṣé ẹ gbọ́ gbogbo kàtìkàtì tó ń jábọ́ lẹ́nu ẹ̀? Ṣé tó bá débẹ̀ tán, ṣé gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ tó máa ṣe náà rè? Náà ẹ sọ fún mi. Torí mò ń bá yín sọ́nsìn, ẹ dá mi lóhùn. Eléyìí máa dójú tì wá o. Ó máa dójú tì wá o. Àti ìrìn jìnnà, ẹ jẹ́ ká tètè padà o.
First lady, first lady, díẹ̀ díẹ̀ la máa kọ́. Ah, díẹ̀ díẹ̀ la máa kọ́. Àwọn tí ń bẹ́ẹ̀ lónìí tí ń darí orílẹ̀-èdè, ṣé wọ́n máa ń jẹ́ ọ̀kan ni? Kọ́tàkọ́tà náà ṣe bẹ́ẹ̀ ni tí wọ́n fi gbọ́n. Àyìndé.
Sá.
Kájẹ̀ pé wàá wọlé tán náà nísìn, iṣẹ́ wo lọ́kọ̀ọ́kọ́ sí náà?
Ah! Tí n bá dórí ìjọba pé mo wọlé, tí mo mọ̀ pé mo ti wọlé, ìjọba ti wà lọ́wọ́ mi báyìí, ẹ̀yin gẹ́gẹ́ mọ wú mọ̀ràn tẹ́ mọ̀ gbà mí o. Tẹ́ bá gbà mí mọ̀ràn tó bá bódì yọ, yín ni wọ́n sá yín gbọ̀ngàn o. Ibi tó ti bẹ̀rẹ̀ ìjọba nu. Ìjọba ti wà lọ́wọ́ mi, mo gbọ́dọ̀ mọ bí ìṣe lò, mo gbọ́dọ̀ lò bó ti yẹ kí n lò láwọn aráàlú gómìnà pé mo bẹ́ẹ̀ ṣe gbéjọba fún mi, mo lóore. Ṣé wá rí gbogbo àwọn aráàlú gan mọ̀ pé èèyàn wọlé. Àwọn ilé olórí ibú kan ń bẹ lágbègbè wa ìtẹ́lẹ̀ bá mi. Àwọn ilé òfò tí wọn kàn kọ́ bẹ́ẹ̀ tẹ́ pé ariwo òfò wọn mọ̀ fi díyàn lọ́wọ́ ọmọ polówó ní gbénú bí ẹni wọn wò dànù. Ṣé wá rí àwọn security wèrè tẹ́ kójọ yẹn kan bẹ́ẹ̀ nu wọn tí wọ́n ti darúgbó tó yẹ pé tí wọ́n fi pààyàn tán gan wọ́n lè mọ́mọ́ á ṣe ń jẹun wèrè nǹkan tuntun wa títí yẹn wa. Èmi gángan fúnra mi tí mo bá wà ń jáde tó pọ́kọ̀ tí mo gbé jáde tó bẹ́ẹ̀ dún sí o nínú wọn páàkì ní tó dún lára rẹ̀ nínú wọn yọ wọn sọnù lórí eré náà tí wọ́n gbé ìjọba yìí mo gbé lọ́ mo lò dáadáa ni. Táwa kan ọmọ gidi wọlé tí wọ́n máa gbọ̀n fún mi létí odò tí wọ́n mọ táwọn aráàlú gbọ́ wọn pé hàn mọ̀ ń wẹ́wọ́ ibo ti yẹ kí n wẹ̀ mọ̀ ń wẹ̀ síbi ire.
First lady, rájárájá mi wá dìgbò olùkí báyìí.
Ẹ sá.
Ó tiẹ̀ ti wá dójú ẹ̀ báyìí.
Àyìndé, wọ́n yé ṣe bó ṣe ló ṣe yìí.
Ìjọba mọ̀ ní.
Ìjọba wèrè wo? Ó ní ọmọ wú àwọn ilé tí wọ́n ti kọ́ tipẹ́tipẹ́. Dákun, ṣé town planning lórí ìdí sùkúù ni? Ẹ́ àwa wí tán, oní ẹ bá ṣe mọ̀nàmọ́ná ọ̀sà mọ́lé. Oní mọ̀ tí wọ́n jẹ́ bàbá rẹ̀ ọba ń pò.
O sì fẹ́ lọ́dún 4 pé èmi tó gbé tọ́mọ bá sẹ̀mí láàárọ̀ òun ó sì ń rọ̀lẹ́. Àwọn ọdún ní gbogbo àwọn gidi kan kú tí security ọdọọdún ń gbọ́ ẹ máa múra lẹ́ o, wọ́n lẹ́gbàá lẹ́tà retirement. Wọ́n ṣe bó ṣe sọ wọn o, wọ́n ṣe báwọn àwọn ọkọ ni mọ́ bàlùjẹ́ fún wa. Sọ fẹ́ kí wọ́n wá sunlé ìyá kí wọ́n kó pọ́npọ́n wá ká mọ́lé.
Èmi wò pé ká ṣe lómi tuntun ti rú ni.
Má wulẹ̀ sí lómi tuntun, Ṣèyí Mákindé ni kò ṣe. Kásìlọ̀ lọ fẹ́ jẹ náà ságbára rẹ kakọ síríìtì bíi mélòó kan lọ́jọ́ ìjọba lé lórí ọlọ́mọ wọlé ọmọ dáwọn èèyàn dúró. Àmọ́ ọkọ díẹ̀ díẹ̀ ni kò lè mọ bọ̀rọ̀.
Èmi ni chairman. Èmi ni chairman. Tẹ́ bá ti rí mi kẹ́ ẹ bẹ́ rí o. Tẹ́ bá ti rí mi kẹ́ ẹ bẹ́ rí o. Mi ò ráyè rárá o. Chairman, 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 stupidity na choice o. Chairman, chairman o. Chairman, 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 stupidity na choice o. Chairman, chairman o. Bí mo ṣe máa ṣèjọba mi yàtọ̀ sí tirẹ̀.
Chairman, ṣé wọ́n ti gba gbogbo nǹkan tí ẹ lè sọ náà ni?
Wọ́n gbà ní, ọgbà máa ń gbà ní. Àṣẹ tí n bá ti pa kò sẹ́ni tí ó yiri ẹ̀ wò. Ẹni tí mo fà kalẹ̀ náà ni a mọ̀. Wọn ò ní choice. Ẹ máa gbọ́ first lady.
Ẹ but chairman, ọ̀rọ̀ tí Àyìndé ògùn tí èmi àti fàtà ṣe ń sọ. Ẹ jọ, kí ni nǹkan tó wà ń bẹ gan pàápàá? Kí ló dé tẹ ṣàfihàn pé ọmọ yìí àfi ńlá?
First lady, ṣé o mọ̀ pé ọ̀rọ̀ Àyìndé à ń gbin nǹkan ni? Tó bá di pé àdàgbà ní ìsìn tó rẹwà, ó ní ọmọ ẹrú lù lọ. Wọ́n níbi náà bá kó àfọ irú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kó àfọmọ ẹ̀rọ kò. Àyìndé làwọn náà fi ń fi ọ̀pọ̀ ṣẹ́ ti aláǹṣe. Bọ̀ ibẹ̀ náà jókòó sí.
Èmi ò sọ yẹ pé kẹ̀ má fọmọ rọ́pò. Ìbò tí tiẹ̀ jẹ́ àti ìjọmọ tó ṣe mú wọn gàn. Ẹ má bínú, Àyìndé owó jọ ń gbé sáyìn.
First lady, kí ló máa sọ̀rọ̀ báyìí náà? Kí ló máa sọ̀rọ̀ báyìí náà? Òun lọ́jọ́ ìbẹ́sà ọjọ́ ìbẹ́sà. Àwọn tí ń bẹ lókè tèrú lù yín, ìbẹ́sà náà kọ́ lọ́pọ̀ nù wọn ni. Bí ìbẹ́sà ò bá pọ̀ nù wọn, ṣé lu òrìbó ti rí? Nígbà bá dókè tán ní débi àṣẹ lára wọn máa yá díẹ̀ díẹ̀. Wọ́n má mẹ́rin tó ọ̀sán náà tó bá yá Àyìndé náà gbádùn. Ẹja máa ti lọ. Ìgbẹ́ ọwọ́ ni ẹ fi ń ti ilé, ká máa ti lọ tí ó fi débẹ̀.
Èmi ṣàmọ̀ wípé tí ọ̀kan lọmọ tèmi bá dé, Àyìndé àbíkẹ́lẹ̀ tí ń pè ìgbẹ́ ni máa rọ sí.
Wọ́n sọ báyìí mọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, aṣojú èmi àti yín.
Ẹ ipò táyìndé wáyé lábẹ́ fi sí àti kánsílọ̀ ní ọgbà àti ní ó di state honorable, state honorable ní ọgbà tí ó di federal honorable, federal honorable ní ó wà àti di governor, lẹ́yìn governor ńlọ president nu. Bọ́ọ̀kan ọmọ rẹ báyìí bá di kí ló ń sọ yìí? Mo ní pé kó dà ambassador esther kóòtù ní ọmọ gbà lọ́dọọdún, wọ́n èsì kórè àwọn ambassador. Àbẹ̀wò ni
Tí n bá tiẹ̀ ibi tí n bá fẹ́ kó wà ní. Ibi tí n bá fẹ́ kó wà ní.
Gbogbo àwọn abẹ́gun wo dé náà wo dé. Táwọn ti lọ báyìí, àwọn ọ̀la ti á nu.
Tẹ́ bá ti rí mi kẹ́ ẹ bẹ́ rí o, mi ò ráyè rárá o. Chairman, chairman, chairman,
Ṣé dáadáa ló dé? Àti ìrètí rẹ o, káàbọ̀. Ṣé dáadáa ló dé? Àti ìrètí rẹ o, káàbọ̀. Ṣé dáadáa ló dé? Àti ìrètí rẹ o, káàbọ̀. Ṣé dáadáa ló dé?
DPF power! DPF power! D, P and F power! Ẹ ṣoríire. Gbogbo àwọn ètò yòókù tá a ní ẹ ṣe kalẹ̀ ṣe ni.
Gbogbo ẹ̀ wà.
A fọ̀rọ̀ sí ìyàlẹ́nu, ẹ wí nǹkan.
Ẹ̀yin ọmọ mi, orí yín wà bẹ́ẹ̀.
Màmá nìyẹn. Màmá nìyẹn.
Ọlọ́run, ṣé tí wàá ti rí yín báyìí, inú mi máa ń dùn.
Orí ẹ̀ wà bẹ́ẹ̀, Ọlọ́run yá wa. Orí ẹ̀ wà bẹ́ẹ̀, Ọlọ́run.
In fact, ẹ wà pa jù. Ẹ mọ̀ nígbà tí gbogbo ètò kan ní gbogbo ètò ti tó. Ọ̀nàrẹ́bù náà dẹ̀ ti wà bí. Ẹ wo fún àǹfààní ẹ̀yin tí ẹ ti mọ ọ̀nàrẹ́bù wa, ọ̀nàrẹ́bù wa yìí.
Wọ́n ní ní òtó wọ́n ní ní àbí wọ́n yàn ní òtó wọ́n yàn. Nírú yíyí fi wá dúró bí táwa ti ń ṣe kàǹpé ẹ̀ mọ̀ gbà mí.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, ọ̀rẹ́ mi chairman báyìí.
Ṣáàmà ti tiwa ilé.
PDF.
Power! Tẹ́ ẹ bá tún dákọ̀ power, power náà níwà fífa yín wí. Ta ló pe rẹ̀ ń sí àmọ̀nù? Mọ̀mọ̀ tó gbé kẹ̀. Ẹ̀yin sí àmọ̀nù. Lẹ́sẹ̀kùn bí gbá bí tó yìí.
Don't talk like that.
Bàbá wa lè bá sọ̀rọ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo bí.
Ẹ̀yin náà tó ń sọ̀rọ̀. Bóyá kẹ́ ẹ yọ̀gó kí n lè rójú yín dáadáa.
Jẹ́ kí n yọ ìgò ojú mi torí ó dàbí wípé o ò mọ̀ mi.
Yàyàn ọmọ ilẹ̀, yàyàn ọmọ.
Mo ń sọ fún ẹ wípé bàbá tó bí ẹ lọ́mọ.
Yọmọ, yọmọ.
Bàbá ẹ gangan. Bàbá tó dẹ̀jẹ̀ sí ẹ lójú kò ní rí mi kó lòun ò mọ̀ mí.
Aṣọ màmá.
Ah, ah. Ó wá débi, ó wá bẹ̀rẹ̀ sí í fọ́n itọ́ ẹnu káàkiri bí iná wẹ́dà. Wo bí o, wo a ò bá tìjà wa o.
Bẹ́ẹ̀ni o.
Young man, please, let's take it easy. Ẹ jẹ́ ká jọ dialogue. I need láti bára wa jà, we can't fight each other.
Eléèbó òfò kéèkan wọ́ kó tó ṣe ń lẹ́lọ́ bí irun ìdí àfẹ́. Ta kánsélọ̀ wèrè èyí lẹ́ fi jẹ́ kánsélọ̀ tó ṣe wájú bí àpáta jẹ́ fi ń sálá fún yìí. Kò sí wàhálà. Ẹ̀yin olóòtú èyí gẹ́gẹ́ yìí rìn la pa.
See, I don't want to I'm a sharp killer. I'm a shooter. I don't dey play. I don't dey laugh. Whenever I come, I dey cry. Na the mẹ́ta. One, sorry. Movement, movement, movement.
Tálágbára bá sọ̀rọ̀ ọmọ rẹ̀ mọ́ wọn ni. Wọ́n fọ́ bọ̀ ìyá aláìyá yìí.
Ooo, èmi ni chairman. Èmi ni chairman.
I no dey play.
Tẹ́ bá ti rí mi kẹ́ ẹ bẹ́ rí o. Tẹ́ bá ti rí mi kẹ́ ẹ bẹ́ rí o, mi ò ráyè rárá o. Chairman, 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 stupidity na choice o. Chairman, chairman, no. Chairman, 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 stupidity na choice o. Chairman, chairman, no. Bí mo ṣe máa ṣèjọba mi yàtọ̀ sí tirẹ̀.
Wáńdé ní láti wà bẹ́ẹ̀. Àwọn people yẹn burú gan. Illiterate ni wọ́n. I was even trying to talk to them like, calm down, let's talk, let's dialogue.
Kánsẹ́lọ̀ tí ó mi jẹ́.
Who are you people? Where are you from?
No.
I'm for you people. Wọ́n lé mi ní o. Wọ́n lé mi gan ni. Wọ́n ti fẹ́ gbọ́ kankan. Mo sáyìn lọ́ba yìí ní àtàwọn party members yẹn. I sáyìn lọ́ba yìí kò lè tó yẹn like, hey, calm down, let's talk, let's dialogue. Wọ́n kà rárá. Those people are, they are illiterate. They are illiterate. I don't understand. Wọ́n fẹ́ pa mí ni.
Ọ̀rẹ́ mi ò jẹ̀bi.
How come?
Ẹ ò ṣe Ọlọ́run gan sọ wípé ẹ jẹ́ àfitì Késárì lẹ́fún Késárì.
Mo fún wọn lówó.
Ọ̀rọ̀ owó kọ́ leléyìí. Nígbà tí wọ́n ti rí wọn tó ti rí pé òkè o tout là ilé ìyàwó ilé òun sọ̀rọ̀ ní English, ìwọ náà rọra gbóyìnbó wàá gbé ti sẹ́gbẹ́ kan, ìwọ náà ti wèrè bọ́ fún wọn pé ṣe fẹ́ ya wèrè ni.
Ẹ ọkùnrin bá jẹ jọ.
Nígbà tí
Ṣé mọ̀ nǹkan tún ti bẹ̀rẹ̀? Ẹ mọ̀ nǹkan tún ti bẹ̀rẹ̀. Ẹ má rí ojú pípọ́n mi o, ẹ má jẹ́ kí n yí ojú padà sí yín. Kí ló dé náà? Ọkọ mi ò ṣòṣèlú kò ṣe náà nìyẹn. Ìgbà tó ń ṣe kàǹpé yìí bò lẹ́wà. Tó bá ti ń pín owó náà máa ń rí yín. Kí ló ṣẹlẹ̀? Wọ́n rán yín sí ni. Ẹ máa tì í síbí ẹ tì í sọ́hùn. Kí lè fẹ́ gbà ń bẹ̀?
o ṣe ìyàwó mi, o ṣe nígbà tó ń ṣe campaign bo lèmi wà mí sí lé ní tí mo bá wà lé mo máa tẹ̀lé lọ, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀ sí èmi mọ nǹkan tí mo ń sọ náà because èmi ni mo lè bá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò ṣòṣèlú mọ́ kò dẹ̀ ṣe náà nìyẹn.
Olóhùn bísí lọ́jọ́ ìlú ṣe tẹ̀lé wa lọ.
Ó bí sí òṣìwò.
Bẹ́ẹ̀, yes, yes,
Ìgbà tó bá ń pín owó wọ́n ṣe máa ń wà ń bẹ̀.
èmi ni mo mọ nǹkan tí mo ń sọ èmi tí ẹ sọ̀rọ̀ pé kó dúró tí wọn mi.
Ẹ ń gbọ́rọ̀ o, ẹ ń gbọ́rọ̀ o, ẹ ń gbọ́rọ̀, ẹ ń gbọ́rọ̀.
Baby, ó lè ní better idea. Ó lè ní better idea.
Anything tó bá fẹ́ sọ mi ìwà ìṣẹ́sẹ̀ wọn ò lè gbúdọ̀ sọ ìwọ náà lè gbọ́.
Yeah, please, please, please.
Ok,
Bá gbọ́ point.
o ṣe
Ẹ ń gbọ́rọ̀ o, mi ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ o, ẹ má wà wàhálà ń bí o.
òun ní pé kí n sọ̀rọ̀,
Ọ̀rọ̀ wo ló ní kẹ́ sọ?
Baby, baby, calm down.
òun fẹ́ explain àwọn kankan ni.
Láíláí kò lè work.
Ṣebí kó má ṣòṣèlú mọ́ ni, kò ṣòṣèlú mọ́.
Ó bẹ́tà, ó bẹ́tà.
Ẹ bá jí sọ kí n fòṣèlú lẹ̀ ló sọ yẹn.
Irú ọ̀rọ̀ wo ni ìwọ náà ń sọ yẹn? Ah, ó má ṣòṣèlú náà. Ṣé ìwọ ò mọ̀ yí pé bí wọ́n ṣe wà yẹn, wọ́n wo nǹkan kan pókè o, jáfin nǹkan kan divert ẹ̀ ká gbé kúrò lójú ọ̀nà. Ẹ wọ́n máa distract ẹ, wọ́n sọ fún ẹ pé má ṣe kíní mọ́, ẹ kókò, ẹ kókò, wọ́n náà sá.
Àwọn alátẹnujẹ bó ṣe máa
Kò sí wàhálà, ètò lọ iná.
Ẹ gbọ́rọ̀ o, ẹ gbọ́rọ̀ ṣe mọ̀ pé ìwà wàhálà.
Mi tiẹ̀ ní kó ṣe mọ̀, èyí tí mo sọ ni pé ká ní kó pè mí.
Bóyá kẹ excuse wa, ẹ excuse wa.
Ok.
Ẹ mọ bí tẹ gbà wá.
Ọ̀rẹ́ àfà.
Ọ kí ló ń fà? Ẹ lọ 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 lọ.
Àyìndé sọ aṣọ ọkọ̀ ara wọ́n kàn pẹ́ ẹ̀yìn tí ọkọ̀ àtọ́jú lòun ti gidi wọ́n máa ròyìn. Mo ní sáyè délé ló púùlù kíláàsì tó báyìí. Wọ́n láwọn èèyàn fẹ́ràn rẹ, wọ́n ṣe tiẹ̀ gan o.
Ẹ wò, ọmọ tẹ́yà bá bí ẹyá ní ìjọ.
Bàtà tí mo bọ́lẹ̀ lọ tẹsẹ̀ bọ́.
Mo tẹsẹ̀ bọ́. Mo wọ̀ náà ni.
Èmi ò tẹ́ ẹ̀mọ̀ pé sáìsì kan náà lálò, mo mọ̀ pé 44 náà sáìsì tiẹ̀ náà.
Ẹ 43 ní tọ̀dọ̀ tèmi.
Kí ló kù tí ètò?
Ẹ ó ti tó ra wọn. Ó ti tó ra wọn. Sẹ́yìn bá ti kọ́kọ́ jáde o, bí wọ́n ṣe ń gbọ́ Àyìndé jẹ́ ń gbọ́ ọkọ̀ bá mi tẹ̀lé báyìí. Àwọn èèyàn ń tẹ̀lé atán ni. Àwọn èèyàn ń tẹ̀lé atán ni. Ìgbà táwa níbi kan tá a kàn wọ́n lórí ibú ẹ̀yìn àwọn pátì kejì o, táwọn wèrè yọjú.
Àwọn elébi.
Nígbà tí bàbá Èkó gbáyà wọn, bàbá Èkó mọ̀ sí bẹ̀bẹ̀ lónìí o.
Bàbá Èkó kan náà.
Wọ́n jọ mí lójú o.
Bàbá Èkó ṣe bẹ̀rẹ̀ tẹ́ ń pariwo ni. Ẹ jọ, kí ni bàbá Èkó ṣe? Ṣé kò ṣe nǹkan tí mò ń rò ṣá?
Ah, first lady òun náà ni. Nǹkan tẹ́ ń lò yẹn gangan ni. Kìíní bí ṣá màmá ní ká ṣe fún wọn yẹn. À ṣe kìíní yẹn fún wọn. Ọlọ́run wọ́n ṣe ń ṣe rèrè bọ̀. Ẹ jẹ́ ẹ mọ̀ pé àwọn ọmọ ẹran ló máa ń wá sí kàǹtẹ̀. Màálù ni wọ́n. Táwọn ṣe kọlù wọn báyìí. Èyí tó ń sáré yá bá ti àyà ìyá dòmọ̀rú. Èyí tó bá kẹ́yìn lásán kẹ́yìn sádà ni. Èyí tó bá kọjú ó kọjú sí ìbọn ni. Apá wọn. Èyí tó lágídí gangan nu wọn olórí wọn tó ṣe bí wèrè. Apá àgbókù ẹ̀ lẹ̀.
Kí ló dé ẹ̀ gbókù ẹ̀ lẹ̀?
Ẹ àfi pọ́lìṣì àwọn yòókù ẹ̀ kọ́ ló mọ̀ ẹ́ pé wèrè ni wá.
Àwọn àfẹ́ kò ní sáré. Bọ́ bá ní sáré wọ́n mọ̀ sí ní bá ṣe lọ́dọọdún.
Ṣé àwọn àmọ́ máa ń sọ tèmi tó? Mo máa ń sọ tèmi tó. Ilé ìṣe yóò dáa. Ṣé mo ò ti sọ fún yín kẹ́yìn máa jẹ́ káwọn ọmọ yìí máa tẹ̀jẹ̀ sílẹ̀ tó bá ti jáde mọ́? Orúkọ burúkú náà máa fún yín ní ìgboro. Ẹ lẹ́gẹ́sì tẹ́ ẹ̀ fílẹ̀ fáwọn ọmọ yóò dáa torí Ọlọ́run.
Bó bá fẹ́ sọ̀rọ̀ lẹ́gẹ́sì, Àyìndé Wàsíù ló bi léèrè. Ẹ̀mọ́ ẹ̀gbọ́n tí ń sọ lẹ́nu lẹ́gẹ́sì. Ẹ sì ń gbé wọn tẹ̀jẹ̀ lẹ̀. Ayé Jésù gan wọ́n tẹ̀jẹ̀ lẹ̀. Wọn ò tẹ̀jẹ̀ lẹ̀ ní ẹ̀kan bàbá mi múrí àgbélé tí nǹkan tó tó tó. Káyọ̀ lórí ọmọ Ísírẹ́lì àtọmọ Júù ni. Wọ́n bá ṣe nù. Ẹja lẹ́jà jẹ́ sanra.
Ọmọ ẹran làwọn aráàlú ìbá mi o. Bá a ṣe ń fọwọ́ báyìí, àwọn dìde rẹ̀ mú tó a, wọ́n ń sá ni, wọ́n ń sá ni, wọ́n kàn ń tẹ̀lé àná.
Kò lè mọ̀ sá ibi ń pa wọ́n. Àwọn náà wà tẹ ibi sílùú. Nígbà ebi bá pa wọ́n, tẹ́bi pa wọ́n, àtọ̀ háwó fún àwọn tó bò.
Ọ̀rọ̀ ìṣèlú tèmi jẹ́ ń wò yìí, ojúbọ̀ ọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Ní ibo ni ẹ ti ń ṣe. Ẹ mọ ilé ò ti wọlé. Àwọn àpótí ìbò tó ń wo sọ̀rọ̀ pé ńlá lò ní.
Èmi jẹ́ ń wò pé bóyá pẹ̀lú gbogbo tí mo ti kó jọ lónìí o, kí n tiẹ̀ má dìbò gangan, ó sọ ọ̀rẹ́ mi gangan pé mo ti wọlé.
Àwọn àpótí ìbò tó ń wo nǹkan lálò.
Òun kọ́ lálò.
Wọ́n kan tiẹ̀ lọ.
Wọ́n tún kan tọ̀dọ̀ mi lọ.
Kí ló
Bámi bámi! Bámi bámi!
Bá a ṣe ń ṣe ń bí inú.
Bá a ti ń ṣe nù.
Bá a bá ṣe bó yẹ ká ṣe kò lè bó ti yẹ kó rí.
Máa ṣe àjọba lọ lórí wa jàre. Ìjọba tiẹ̀ dùn máa wà. Ọlọ́run.
Ikú ló ń wò yìí.
Dẹ̀dẹ̀ gbò.
Ẹ̀mí ẹ̀ tó tọwọ́ rẹ̀ bó níye. Ẹ máa ń pé ẹ̀mí yóò ní tọwọ́ mi bọ́kọ́ mọ̀sùn mẹ́kọ̀ọ́ ni. Olú yóò kú dànù.
Bí ẹran.
Kí ni jẹ́ kí ni àná?
Èmi ò jẹ́ mọ̀ pé òkú èèyàn kò tiẹ̀ kò ní bálù kankan bá.
Mélòó mélòó lọ́wọ́ rẹ̀.
Nígbà wọn pa wèrè ń bọ́lẹ̀ àfi bí òkú adìẹ.
Bí ìgbà tí ń pẹja kókà ni. Lẹ́kọ̀ọ́.
Máa ṣe à first lady ìjọba lẹ́ni tó ṣẹ̀yìn apá. Ikú kò ṣiṣẹ́ mọ́ àwọn ló ń ṣe.
Ọ̀dà nílé ìdàgbà fún ọ ni. Ọ ní ránṣẹ́.
Kò sí lára àwọn tí ń ṣáájú ara àwọn tí ọmọ ọdún lẹ́yìn lèmi gẹ́gẹ́.
Ìbá wa sọ fún ọ. Kò sí wàhálà.
Chairman, chairman, no.
Ìyẹn ti lọ, ó yé mi èmi ṣe báyìí náà. Èyí ó wà òun tó lù aláṣẹ. Ṣé ọ̀pọ̀ ìjọba ṣe náà ká gbà kó wọ́n ṣe náà? Ọlọ́run máa ṣe ìyanu. Àní dúró.
Ẹni a bá wí fún ọba jí ó gbọ́, ẹni a bá wí fún ọba jí ó gbà. Ìyàwó ṣó ń jẹun? Ẹ wò dájú, ṣe rí ẹ wò, kì í ṣe pé bóyá a wọlé, kì í ṣe pé bóyá a wọlé, ó kàn jẹ́ pé tí n bá tún sọ̀rọ̀ sí àwọn èèyàn máa rò pé ó tún sọ pé a wọlé.
Àwa láwọlé náà gbé wa wọlé. Ìlú Fẹ́mi lóye lórúkọ ọmọ yìí. Wọ́n gbòòyàn ló fẹ́. Èmi gan ò rírú ẹ̀ rí. Nígbà tí wọ́n wá rí i pé ah, àwọn ọmọkùnrin yìí ti wọlé, tá a bá sáré gbé wọn wọlé ń sìn, ah, first tán fi ń bọ̀ yìí máa terrible. Wọ́n wá wo àsùsùn, wọ́n ní ẹ má ti jẹ́ kó lọ lọ́dún 4, ẹ jẹ́ kí wọ́n padà lọ lọ́dún 4 tó ń bọ̀. Wọ́n bá já wa kulẹ̀. Ṣẹ́gbọ́n já wa kulẹ̀, inú bí mi, mo bínú sọ̀rọ̀ ni mo yarí, mo ranjú kókókó. Ọ̀rẹ́ mi ní kí n ní sùúrù, kí n ní sùúrù pẹ̀lú àwọn pípù yìí.
Ṣé ẹ wọ wèrè? Ẹ mọ̀ nǹkan tó ti bẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ tì í débi tó wá yìí. Gbogbo project tó yẹ kọ́kọ́ mi ṣe pátápátá, ẹ jẹ́ kó abandon ẹ̀. Ẹ jẹ́ kó rí nǹkan kan ṣe ń bẹ̀. Ẹ jẹ́ kó lọ sun owó dànù. Ṣó ṣépè fún yín ni?
Ìyàwó mi.
Sá.
Bánjí ò lẹ́bi. Bánjí ò lẹ́bi náà tó wà nílẹ̀ yìí bí ò bá sọmọ tá a bí tọ́jú olórí kunkun ọmọ. Ẹni a wí fún ọba jí ó gbọ́, ẹni a wí fún ọba jí ó gbà. Ṣé bóun ló dá gbogbo ẹ̀ lẹ̀? Ìbájọ́ tó gbọ́rọ̀ sẹ́mi tí mo bí lẹ́nu ni, ṣó máa lọ sókun àánú tó lọ yìí? Dá mi lóhùn. Bánjí ò lẹ́bi, kò lẹ́bi rárá rárá. Bólóṣèlú ṣe ń ṣe ni Bánjí ṣe ń ṣe. Tí olóṣèlú bá kó ń bá bàtà yẹ̀yẹ̀ kan jẹ́ tó pátá títí ẹ̀ bàjẹ́ tí ò lójútùú mọ́ wọn dẹ́yìn lẹ́yìn ẹ̀.
Irọ́ sá o, èmi ò ń sọ̀rọ̀ bó lóṣèlú ṣe ń ṣe o. Ọ̀rẹ́ mi nígbà òjò nígbà ẹ̀rùn rẹ̀ bó ṣe wà yìí, tí nǹkan burúkú bá fẹ́ ṣe, màá ní kí nǹkan burúkú yẹn ṣe mí kẹ́ lè mọ́rùfẹ́ tí mo ní sí ni o. Tí wọ́n bá ní pé kó wá kú sí, màá ní kọ́kọ́ pa mí kẹ́mi kú kó ń wà. Mi ṣeré, mo mọ nǹkan tí mo ń sọ. Ẹ wo ẹ̀sà ẹ̀yin ẹ̀kọ́ máa gbàdúrà fún wa, kẹ́ máa fàdúrà yín tì wá ipe lágbára Ọlọ́run n tà ń sọ yìí láàrin ọdún kan a tó tún padà tàwọn tún fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Wọ́n tún dáràn nìyẹn, àtúnjá wọn láyà, àjẹ́ kó mọ̀ bá jẹ́ strong tó.
Mo ṣe rí pé nǹkan ṣe yín ni. Ẹ jọ, ṣé dandan ni kẹ́ sọ̀rọ̀ ni? Wọ́n fọ̀rọ̀ ṣépè fún yín ni, ẹ̀yin ọkùnrin kùnrin. Ẹ mo jọ̀rọ̀ lọ. Kí ni problem yín ná? Owó wo lẹ ná gan?
Ìyàwó mi.
Ẹ sọ jáde.
Irọ́ o, èmi ná owó ìyàwó mi.
Owó wo lẹ ná?
Bí ọkọ ẹ béèrè lọ́wọ́ ọkọ ẹ, àìmọye tó wọ̀n sí dáàdì gan fúnra wọn.
Ìyàwó mi, Bánjí náwó. Bánjí náwó gan, kódà ó tún ná tara kúrò. Ó gbìyànjú ó náwó. Ìgbà tá a máa sí mádàrí kan fún wọn 25 ló múlẹ̀, 2,500.
Ṣé rí 2,500 alátẹnujẹ.
Wọn lórí burúkú èkejì wèrè.
Náà sá o, èyí tẹ̀yìn fojú rí nìyẹn o. Mo ná àwọn owó tẹ̀yìn ò fojú rí o. Bẹ́ẹ̀ ni mo ṣe SP gan, spiritual expenses. Èmi ni mo mọ iye tó ná mi náà.
Ẹ ṣe ẹ ṣe ẹ kú nígbẹ́nu yín dákẹ́ téèyàn bá ń sọ̀rọ̀.
Lọ́jọ́ kan sọ fún mi pé kí nǹkan kan burúkú má ṣẹlẹ̀ sí, kí n fi orí ru ẹbọ.
Ó ti tó jàre.
Mo ti gbọ́.
Winner, winner, oh, winner. Bàtà mi lè wé forever, winner. Winner, oh, winner. Jákèjì. Winner, oh, winner. Bàtà bàtà win, oh, winner. Bàtà mi lè wé forever, winner. Winner, oh, winner. Winner, oh, winner. Pátápátá ìgbò win forever, winner.
KPK kò pọ̀ kẹ̀. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Àwa sọ fún igbó ní ọ̀wọ́lé.
Ó pọ̀ kẹ̀.
Winner ooo.
Winner.
Winner.
Ó pọ̀ kẹ̀. Ó pọ̀ KPK. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Winner, winner, ooo.
Winner.
Pátápátá I don win o.
Àyìndé you don win o. Winner. Winner.
Àwọn yèyí jẹ ìwọ ọ̀nà.
Ìwọ pápá ìwọ nà.
Àwọn yèyí jẹ ìwọ ọ̀nà. Ìwọ pápá ìwọ ọ̀nà.
Ìyálàjà wọn.
Àyìndé ọmọ yèyí jẹ ìwọ ọ̀nà. Ìwọ pápá ìwọ ọ̀nà. Àyìndé ọmọ yèyí jẹ ìwọ ọ̀nà. Ìwọ pápá ìwọ ọ̀nà. Ọmọ yèyí jẹ ìwọ ọ̀nà. Ìwọ pápá ìwọ ọ̀nà. Yàrá yà. Wọ́n ní dúró. Ẹni tó dùn mọ́ kó forí sọlẹ̀. Ó kú kó mi lọ. Níjọba èyí. Wọ́n sẹ́ni. Omi tuntun ti padà rú o.
Àṣẹpẹ́ ni. Àjẹpẹ́ ni.
Ti padà rú o.
Nàìjíríà ó pọ̀. Kò pọ̀ kẹ̀. KPK.
Wọ́n kàn jẹ́ káwọn pín ẹlò chance lé wa lórí ni. Àánú ó rán gan. Wọ́n ìwà àti wọ́n fi ní dè mí ní sẹ́. Àti wọ́n fi ní dè mí Ọlọ́run máa ti ṣe kọ́ fún àti pẹ̀lẹ́sẹ̀ ẹ jẹ́. Máa ti yín wọ́n bá yín tẹ̀ máa yín tẹ̀ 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 tẹ̀.
Election ṣojú ọ̀dà àpò.
Ẹ̀yin lẹ́nu bẹ́ẹ̀ o.
Ẹni bá ti win ẹ̀ ká support ẹ̀.
Mo jẹ́ fi ilé ìwọ ló dá lóhùn. Ilé sàmà tọ́lọ lọ́jọ́ sí oníkan tó fi wọ́n rí bọ̀ bẹ́ẹ̀. Jẹ́ ló kúkọ̀ pa ogun ọtọ́. Ọ̀nà oníkan tí yẹn bá rí o, màdàmú ò jẹ́ káwa tira ni wọ́n já tira máa ń yanjú ẹ̀.
Ẹ mọ̀ ló ṣe iṣẹ́ ìpínlẹ̀ lórí ẹni sùúrù. Bàbá tá máa ṣe ìgbà máa dóde next election.
Pẹ̀lú gbogbo bá ṣe fara ṣe, tó bá ṣe máa accept defeat yẹn báyìí.
Ìdájọ́ wa ti gba kádàrá, ó máa gba gbogbo. Tẹ̀lé lé ìdájọ́ kò sí, a máa jẹ́ kọ́ mọ̀ Ọlọ́run bá gbọ́. A máa fojú ìyá àwọn orí.
Àlàyé ẹ máa gọ̀ wá. Kò sí wèrè wá, ẹ wá máa bá wọn jẹ́ kò sí wèrè.
Ẹni sùúrù 4 years ò ní pẹ́ pé.
Ṣéwùmí, Alpha.
Ẹ mo ti ṣàdúgbò wọ̀ fún yín. It's all about petition.
Petition, petition. You just say petition. Yes. That reminds me, mo ń bọ̀. Chairman fa, ẹ má bínú. Ṣé rántí petition tó pẹ́ fẹ́ kọ?
Ah, yeah.
How far with it?
Ọ̀rẹ́ náà là ń sọ lọ́wọ́. Bá mi lọ bá dírẹ́fà mi nínú mọ́tò.
Okay.
Gbogbo fáìlì tó wà wájú yẹn fún ẹ.
All right, Samu.
Woman leader, chairman, èmi ò bá ní káwa ṣe bring everything down for now. Ká má gbogbo náà báwọn ṣe ń gbogbo náà so as to protect our own people.
Ah! Ó mà dùn mí o, ó mà dùn mí o. Ojúrú làwọn people yìí ṣe, ojúrú làwọn people yìí ṣe. Wọ́n kàn máa wò bígbà tó jẹ́ wípé kò sí nǹkan tí anybody lè ṣe. Òjòrò ni, òjòrò ni, ó kàn sí everybody pé òjòrò ni.
Woman leader, ní sùúrù, ní sùúrù. Ẹ ṣáà jẹ́ àfẹ́ ọ̀ma yẹn lẹ́bọ̀n ṣe sọ. Ó lágbára. Ó dẹ̀ lè bà nǹkan jẹ́. Tòun ti bọ́ ṣe wọlé, wọ́n ṣe máa bà nǹkan jẹ́ o. Ẹ jẹ́ ká ní sùúrù ọmọ ìṣe sọ o. Ẹ jẹ́ ká ní sùúrù o.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Bísọ́lá, Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Sir. Ìgbà tẹ̀sí ní àwọn kan ló mú lẹ́tà wá. Wọ́n ní látọ̀dọ̀ new council tó ṣẹ̀ṣẹ̀ yàn Àyìndé ọmọ Chief Kalẹ̀jáyé.
Kò ní dá fáyìn tó jẹ́ kánsílọ̀. Kò dẹ̀ ní dá fún bàbá ẹ̀ kalẹ̀ jáyé. Ṣọ́ọ̀ṣì èrè ni. Lọ́dún wo sọ́dún wo tí mo ti kọ́ lé mi tí mo ti ń gbé bẹ̀.
Èmi náà ṣàlàyé.
Kí n gbé lé mi kúrò. Àwọn ará àdúgbò ilẹ̀ ń tọ́ mi ṣá. Kánsẹ́lọ̀ lásán ń sọ fẹ́mi. Nílé tó jẹ́ pé fúnra mi ni mo sanwó ilẹ̀ mi pé mo lọ sọ́dọ̀ ìjọba láti lọ gbá sí ọ̀fọ̀ mi. Mo ní red copy. So kí wá ló ń dà wọ́n láàmú tí wọ́n ń bi mí léèrè? In fact, bá ìwọlé receipt mo fi ralẹ̀ ní 7 years ago ó yìí wà lọ́wọ́ mi. Kí ló kan kánsẹ́lọ̀ pẹ̀lú ilé náà? Ṣé nǹkan tó ní kó wá ṣe ládùúgbò nìyẹn ni? Lórí búkú náà ó lọ́wọ́ nǹkan kan gan ká tó fi ẹlòmíì joyè. Because ó tó wọ́n joyè yẹn, wọ́n máa ń ṣe bí aláàánú kù ni. Tó bá ti wá débẹ̀ tán, ìka kan ní wọ́n dì mọ́. Máa sọ fún pé igi eléyìí tó fẹ́ gé ilá gé mọ́ fún un. Tí màá bá fà, n kò ní láìkẹ́.
Bọ̀bọ̀dá mi, ìgbà tẹ ní sí òfò lọ́wọ́, a ní láti bẹ̀rù náà. Ẹ jẹ́ ká lọ síbẹ̀ ká lọ yanjú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà.
Kí ló ń sọ ní tùbí nù? Ṣé gbogbo nǹkan ní sùúrù máa ń yanjú ni? Mo kọ́ bá ní sùúrù yanjú mẹ́. Màá lọ bẹ̀ bó ṣe ní kí n lọ bẹ̀. Ṣé you understand? But tí n bá débẹ̀, ọwọ́ tó bá gbé wá ni màá gbé pàdé wọn. Màá lọ síbẹ̀. Ṣé bí wọ́n náà fún lẹ́tà? Ìwọ náà fún lẹ́tà? Mo ti gbọ́.
Tẹ́ bá ti rí mi kẹ́ bẹ́ẹ̀ rí o.
No, wọnú lé kó jẹun tiẹ̀, má wọrí, jẹ́ kí mi
Chairman, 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 stupidity na choice. Chairman, chairman, no.
Bá ń rọ́ kan dáadáa, rọ́ rọ́ ìka kékeré, ìwọ rọ́ táǹpàkò. Yé bó ló ṣe ń rọ́ kan, máa rọ́ díẹ̀ díẹ̀. Sẹ́kẹ́.
Sá.
Àwọn nǹkan wo la nílẹ̀?
Àwọn tó fẹ́ wá rí ló wà round, sir.
Fún kínni?
Àwọn tẹ́ni pé ilé wọn ń disturb yín pé kò jẹ́ kátẹ́gùn wọlé sí fún yín.
Tí mo nílé wọn ń dóoru mú wa, tí wọn kọ́lé sórí ilẹ̀ ìjọba sàn rèé, Ọ̀gbẹ́ni bò ní.
Ṣọwà.
A ẹ̀yin ọmọ yẹn fi kalẹ̀, ìgò yìí ń dì sí fún mi. Mo kú o. Ṣe odidi honourable chairman ló ń lo sọ wà fún? Ẹ sẹ́kẹ́ pé orí mi fín nígbà àkọ́kọ́ tó fojú kàn mí kọ́lẹ̀.
Ok, sir.
Gbọ́dọ̀ sí rẹ nù.
Ọmọ mi ló sọ wípé ogun lẹ́tà ránṣẹ́ sí ọ̀dọ̀ mi. Ó yẹ fẹ́ wọlé mi.
Ilé mi ń dòrò mú sọ́nà.
Ojú ọ̀rọ̀ àwọn wọ̀ pé mo fẹ́ kọ́ lórí ìrọ̀lẹ́ ìjọba ní ṣáà sí ọ̀bùn.
Mo ní sí ọ̀fun. Mo dẹ̀ san owó ẹ̀ fúnra mi, mo sign fúnra mi, mo dẹ̀ gbá fúnra mi. So báwo ṣe máa possible kẹ́ni kọ́kọ́ jáde from nowhere kó sọ fún mi pé òun máa wá wọlé mi? For what?
Ẹ́ ọmọ ìpàyà mi lẹ́nu. Bàbá tèmi lọ́la mo pè báwọn sẹ́kẹ́ pé
Oh, shut up.
sọ̀tàn pé ó tún ẹ́ńtà bàbá mi, ọmọ rẹ̀ tún sọ̀rọ̀ sí létí, ó tún ní ó dákẹ́. Tí kò bá ti lè gbé ilé rẹ̀ kúrò ní orí ilẹ̀ ìjọba, kó san ₦20 million.
Ó máa yí ló ń ṣàwàdà ní ilé tí mo kọ́ bí tí bàbá ńlá kó tó lè gbé kúrò mẹ́.
Mo kọ́.
Máa lọ court.
Báàmì.
Adẹ̀jọ́ máa ní lọ́ọ̀yà tàbí máa fi rojọ́ mi.
Tani kóòtù?
Let's go.
Tani kóòtù fèjè? Ayé kò sí wàhálà. Ẹ̀yin kí ni nǹkan fún ìdá? Bàbá ẹ̀kọ́.
Come on, let's go.
Olóòtú ẹ bọ́ nù ẹ̀ jáde, ẹ jẹ́ lómi ẹ̀ wọlé.
Bí mo ṣe máa ṣèjọba mi yàtọ̀ sí tirẹ̀. Kánsẹ́lọ̀ tí ò lọ́gàá lèmi jẹ́.
Ẹ ǹlẹ́ o lé o.
No, nothing will ever stop me from doing what I wanna do.
Ẹ ǹlẹ́ o lé o.
Chairman, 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 stupidity na
Ẹ lè kíyàn gidi, ẹ lè ẹ mọ bí ẹ ṣe máa kí, ẹ ṣe máa kí ọlọ́lá jùlọ, ẹ lè ṣe sẹ́lẹ̀nsì.
Ẹ má bínú, Your Excellency.
Ìwọ jẹ́ ìwọ tó sọ rèé tó ṣe fìlà bí kò tó lúrú. Ẹ pé lánàá yín wá fún mi.
Wo lọ pe dádì wá.
Agídí orí ibú tó lò ní o tó ṣe irun gbàgbé búrọ́ọ̀sì aláàgọ́. Kò sí wèrè.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ṣọ́ọ̀ṣì ti parí ni táwọn wọléwọlé wá bá wa yìí.
Ẹ̀fà mẹ́ta kan ṣe àwọn wọléwọlé ni wọ́n wá wo bí. Olórí burúkú kò tó sun mí jọ bí ìgbẹ́ wèrè. Só ti yé yín. Ayọ̀ làkèrè yọ̀ tó fi sẹ́ńtàn o. Kó rí inú èèyàn kó sì mọ́ bá tòde rẹ̀ jẹ́, orí inú jẹ́ tí bá tòde rẹ̀ jẹ́. Ṣé bí mo sọ yí pé ibi o, ẹ̀yin ilẹ̀ ìjọba lọ kọ́lé sí o, kó o gbé kú o, àbí kó o san 20 million. Ìgbà tó ní 20 million san, kí ló dé tó fi takú nulẹ̀?
Àyìndé, àti wọ́n àti bàbá ẹ̀, ṣé torí pé mo gbé ara mi kúrò nínú ilé mi mo wá bá ẹ̀yẹn ló fàrí fín? Ṣọ́ọ̀ṣì èrè ọmọ ọdún mélòó ni ẹ ná tó bá ti wá jẹ kánsẹ́lọ̀ tó jẹ yẹn, wọ́n ní kó máa fi dà lúrú ni. Ọgbà ẹ̀wọ̀n ló máa last sí o, mo ṣe wo ẹ̀yìn. Ọgbà ẹ̀wọ̀n ló máa last sí.
Oh my God. Oh my God.
Ló ń ṣe Bísọ́lá?
Ẹ bá múrin tútù.
Sálàyé tiwa ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Àwa jẹ́ gàlà tó fẹ́ pa.
Ẹ mọ ẹjẹ gàlà.
Ìrì tútù kí ni wọ́n fẹ́ fi ìrì tútù tiẹ̀?
Ọdún ọjà ti
Kí ló fẹ́ fi ìrì tútù? Kí ẹ̀kan dẹ̀rọ kó o lè lo ipò agbára lórí mi. Ó dẹ̀ pa mí lọ́mọ. Ògùn náà kan ṣoṣo tí mo gbójúlé. Kó dẹ̀rọ kó o lè lọ scọ́fì bẹ́ẹ̀. Kí èèyàn pa mí lọ́mọ ẹyọ kan ṣoṣo tí mo bí. Ẹ Bísọ́lá tó yẹ pé òun ni mò ń rí lọ́sàn-án láàárọ̀ lójúmọ́. Máa fìtìnà tí wọn. Máa dààmú wọn. Máa jẹ́ kó mọ̀ wípé eyín tó ń wò yìí ó mú jabẹ lọ. Kí náà rò kó sáwọn? Ṣáyìndé yẹn. Àyìndé nǹkan tí màá bá fà tòun àti bàbá ẹ̀ máa wọlé tọ̀ wọ́n. Máa jẹ́ kó mọ̀ pé wọ́n ní tó dánwò yìí láyé wọn wọn tún ní dédé òṣèlú mọ́.
Ọ̀rẹ́ mi, ẹ má fa kínní ìgùn. Ẹ má fa kínní ìgùn. Ẹ ṣé ẹ fẹ́ lọ fèsì ìjọba ní báyìí torí Ọlọ́run?
Ló ń ṣe ẹ́?
Ẹ
Ṣáyìndé níjọba.
ìjọba ni o.
Àtòun àti bàbá ẹ̀ máa fogun jà wọ́n. Nígbà tó bá bá wa dá ẹjọ́ yẹn tán nílé ẹjọ́, àti òun àti bàbá ẹ̀ máa fogun jà wọ́n. Ní kíní kan lọ́sọ́lọ́sọ́ bí okùn gbanú yẹn tí máa fojú ẹ̀ rí, máa fìtìná tiẹ̀.
Nǹkan tí kí n gbọ́ tèmi, nǹkan tí máa ń sọ fún yín several times, ẹ máa calm down. Ẹ kí n gbọ́.
Má máa sọ fún mi pé kí n calm down mọ́. Èèyàn pa mí lọ́mọ ní kí n calm down. Irú calm down wèrè wo nìyẹn?
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà already now.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ
Ṣọ́mọ tí a ní kí wọ́n gbà ní? Àbí ìyá ẹ̀ tó fẹ́ bí dà?
má yẹ kó pa yín fún mi, ẹ̀gbọ́n mi.
Wọ́n lè pa èmi, wọ́n lè pa èmi. Tí máa wá kú títorí ọmọ mi, ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọmọ tó yẹ pé òun ní kejì mi, tó ń dáná fún mi, tó ń fọ aṣọ mi, Tó ń ṣe gbogbo nǹkan ó ní mò ń rí lọ́sàn-án, lóru, lálẹ́, ní gbogbo ìgbà. Bísọ́lá ẹnìkan náà ni ẹnìkan wá mú pa, máa jẹ́ kọ́ mọ̀ pé nígbà wo ṣé ò ya wèrè ṣọ́run ẹ sí mi ni? Kí ló dé gan? Kí ló ń ṣe ẹ́? Ṣé ò ń gbọ́ bọ̀dẹ̀ fún mi ni? Ewúrẹ́ ilé wọn máa lọ sí i, màá jẹ́ kó yé wọn pé mo kó sókè ni, màá padà lọ rí èmi tí mo fi sí, màá fìtìnà tí wọn.
Jọ, kí ló rò pé a lè ṣe sọ̀rọ̀ kánsẹ́lọ̀ yìí báyìí sí?
Ah, ah, kí la máa ṣe bíi ti báwo? Kánsílọ̀. Ẹ jẹ́ má jẹ́ kó gbọ́ pé ìpín ní kánsílọ̀ àbí chairman.
Ẹni tó tiẹ̀ jẹ́ kánsẹ́lọ̀ tó ní kó máa pè òun chairman, tó ní tóun bá tún dépò tó tún ṣe kínní, kó bẹ̀rẹ̀ sí pé òun lọ́nọ́rẹ́bù. Jọ, ṣé gbà tó wà ní kánsẹ́lọ̀, ṣé kì í ṣe ọ̀nọ́rẹ́bù náà ni?
Ibi tẹ̀sí máa mọ̀ pé illiterate ni. Àwọn tó bá ti kàwé bẹ́yẹn, ó máa ń hàn lára wọn. Ó máa ṣó o. Ifá tó fi tálákà jọba ni, ẹnu fágán máa gbẹ. Ìṣòro wọn àti bàbá ẹ̀ nìyẹn. Kókó ọbẹ̀ gọ́gọ́gọ́gọ́ lẹni tó pa. Ẹni tó pa yẹn, okay, thank God ó ti yọ níṣẹ́, fine. But ẹni tó kú, ṣé tó ṣe máa kú gbé náà tó ṣe máa lọ nìyẹn?
Ìyẹn tiẹ̀ wá dùn ẹ́. Ìtò dùn mí jù ní pé ó pààyàn. Ètò wá jókòó pé kí lè fẹ́ ṣe, kí làwọn èèyàn tẹ́ pa, kí ló fẹ́ ṣe.
Bravo! Jaguar Oscar Yankee. Ẹ káre, ẹ káre. Now ṣé inú ṣé a máa dùn kán gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ, tẹ́ ṣe ń bà wọ́n lórúkọ jẹ́, tẹ́ ń bọ̀ wọ́n lórúkọ jẹ́. Ẹ nà ẹ mo ti wà ń bẹ̀ yẹn látàárọ̀ tí mo ti ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ, bẹ́ẹ̀ ṣe ń sọ pé ẹnìkan ò dá o, ẹnìkan ò ká o, illiterate lẹ́nìkan, gbogbo ẹ̀ pátápátá ni mo ti ń gbọ́.
Ẹ gbà mí. Bá ṣe dúró síbẹ̀ látàrọ̀, ṣé a sọ̀rọ̀ anybody? Kì í ṣọ̀rọ̀ ọrùn àtọ̀rọ̀ cream là ń sọ ń bíbáyìí. Ọlọ́run ní kó bẹ́ẹ̀ kó jẹ́ kó rí ẹ lọ pé gidi gan o.
Ṣòrí pé olórí burúkú nìyẹn.
Bójú akátá bá dégbò, ṣé ẹnu ìyáláyà adìyẹ ẹ̀yin méjèèjì ló yẹ ká ti gbé gbọ́?
Ó ń ṣí èrè ni. Ṣé a sọ̀rọ̀ anybody ń bíbáyìí ni?
Èmi ò lọ́rọ̀ púpọ̀ láti bá yín sọ. Gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀, ẹ mọ̀ pé bí èmi náà ṣe ń gbọ́ ṣé àmà ti jí, wọ́n dẹ̀ lè má ìbọn ló máa fi pa mí dànù.
Ìbọn ló máa fi pa ẹ́ àti chairman tó jí.
There is no doubt to start pretending, Mr. Chairman. The complication is more complicated now. Àwọn tá à ń bá jà, wọ́n ń ṣe kékeré. Over 20 NGOs ló wà against wa because wọ́n ní councillor ti balẹ̀ jẹ́, boko jẹ́, bọ̀nà jẹ́. In fact, ó ti bà past ẹ̀ gan jẹ́, kò ń ṣe future nìkan àti present. As a matter of the situation on ground, sir, mo rí war, mo rí ẹ̀wọ̀n ni mo ń wò, sir. So to conclude that, sir, ẹ̀wọ̀n ni.
Níwájú ta ni?
As a matter of fact, sir, àwọn family olóògbé wọn tó bá kó ẹ̀jẹ̀ kan báyìí sí wọn lọ́rùn, àwọn máa fi gbẹ̀san.
Àwọn ò tí ì rówó ni, tí wọ́n bá rówó wọn dàkẹ́ ẹnu wọn.
Ah, Mr. Chairman, ó dàbí ipò owó máa fail wa ní this time around. Ah, kò sówó tẹ̀lé fún wọn because nítorí secretary sọ yẹn, family kan wà nù wọn, ògbólógbò sáà ni, so ẹ gbàgbé, owó lè work. Then ìyẹn kọ́, àwọn youth bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, any moment wọ́n máa sun bí.
Sọ́bó.
Yes, èmi mo sọ fún yín. So as a matter of fact, sir, inú mi dùn láti bá yín ṣiṣẹ́ gan, but ní ibi tí situation yìí wà, I resign. Bí ṣe wà yìí, àkọ́ ìgbésí ayé yín gbà tí bàbá ń bá yín sọ̀rọ̀ ẹ̀ gbọ́, and politics is government of the people, by the people and for the people. I resign.
Honorable.
Honorable ọmọlé.
Honorable.
Ọmọlé.
Mọ̀mọ́ dára.
Ọmọ ti lọ.
Honorable ti lọ bá mi. Wọ́n wọ́ kéwé wájú.
Secretary.
Excuse me, sir. I want to go and do something, sir.
Sẹ́kẹ́.
Ọfẹ́ ṣe nǹkan.
Sẹ́kẹ́. Sẹ́kẹ́ fẹ́ ṣe nǹkan. Àwọn èèyàn mọ̀ dájú. Bá mi gbogbo wọn mọ̀ tí kò wájú yín.
Àyìndé.
Sá.
When snake loses his poison, it becomes nothing but an ordinary rope.
Pé wọ́n ti.
Agbára ti tán.
Sá.
Omi ti tán lẹ́yìn ẹ̀já.
Láíláí. Kì í ṣe bíi tiyín bá mi mọ̀mọ́ yín dáadáa.
Àyìndé ọ̀sẹ̀ wọn.
Ẹ mọ̀ jẹ́ ń ṣẹ̀wọ̀n sá.
Ó lọ sáà lẹ́wọ̀n.
Bá mi mọ̀ jẹ́ ń ṣẹ̀wọ̀n.
Ó ṣe kankan tí wọ́n fi wá sun ilé tèmi, ìwọ náà lọ ọdún ẹ̀wọ̀n ni ìwọ̀n ìpẹ́ ń bẹ̀.
Ipò yìí èsì kò déyàn máa ń gbé lẹ̀ ní rọrùn báyìí bá mi. Èèyàn tí wọ́n ti mọ̀ yẹn ń gbòòrò, wọ́n ti ń pariwo Àyìndé di chairman di councillor.
Ọmọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ìyọ àwọn kan bó jẹ́ sọ́nẹ́rìbù kan kẹ́ ẹjọ́ kẹfẹ́ mi àti àbá ti yọ mí kúrò councillor.
Ọmọ bẹ́ẹ̀ ọmọ pàgídí náà fi ń jọba, ìrọ̀rùn náà fi ń jẹ lèmọ́mù. Àyìndé ọ̀lọ́ ẹ̀wọ̀n.
Sá.
Sọ fún tílẹ̀ ọ̀rẹ́ lọ́yọ̀ọ́ kó máa bọ́ ọ̀rán aṣọ ẹ̀wọ̀n lẹ̀ torí òkú lọ́ lọ ni.
Ay smart.
Yóò àwọn aṣọ ẹ̀wọ̀n rán ibẹ̀ wọn bẹ lọ́yọ̀ọ́ yóò ti rán tẹ́lẹ̀wọ̀n rí.
Kó tó ránṣọ ẹ̀wọ̀n fún mi. Yọ̀ọ̀ràn fún ọ, ó kó lọ ni kò dá wọn lè mọ́ ìsáìsì ẹ̀ bọ̀rọ̀.
Tèmi mọ̀ títa kẹ̀.
Ọ sẹ̀wọ̀n.
Pé kí n tẹ̀wọ̀n lójú ayé yín.
Adé wọn àti yóò sùn bí òtí de ndé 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 mọ́dà mi débù. Ọ̀dọ̀ náà débù àná nù. Àìsẹ́jú mélòó ọ sẹ̀wọ̀n. Ọ sẹ̀wọ̀n owó yára tó pé tì ló ti bí àbúrò náà fẹ́ dáwọ́.
Èmi ni chairman.
Ọ̀bọ̀ yẹn rí.
Èmi ni chairman.
Oh, beloved. Èmi understand yín, but you can understand me. Àwọn nǹkan bẹ́ẹ̀ ń sọ yìí ò possible. Ògùn náà kan ṣoṣo tí mo gbójúlé. Mo ti dàgbà, ọmọ kan tí bá wọn bí náà nìyẹn. Àwọn akọ́mìlẹ́yìn ọ̀kan, ẹnìyẹn wá dúró, ó dẹ̀ sì wà láyé. Ah, ah. Nílùú tí òfin wà, ẹ wo, kò possible. Màá gbẹ̀san, màá gbẹ̀san, ìjọba bá wa dáa, ìjọba bá wa dáa. Ẹ wo, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ́bẹ̀ kí ọmọ fowó bribe mi lórí ọ̀rọ̀ ọmọ tí mo bí tó pa ọmọ mi, ọmọ kan ṣoṣo. Ah, kò possible, kò possible. Màá sọ fún ṣé tó bá tiẹ̀ wá láwọn ń ṣèlú, ṣé wọ́n ṣe ní kó ṣèlú nìyẹn? Ṣé wọ́n ṣe ní kó ṣèlú nìyẹn? Òṣèlú tó sọ̀rọ̀ ẹ̀dọ̀jẹ̀lú ọ̀bàyéjẹ́. Ẹ jẹ́ kí n fi tiẹ̀ dófin sọ́dà tí ẹ á jẹ́kọ̀ọ́ sí gbogbo àwọn tó ń ṣe rádaràda bíi tiẹ̀ yẹn. Àyìndé yẹn gangan ni mo sọ fún yín, ẹ jẹ́ ká jọ tọwọ́ bọ̀ lọ́ọ̀yà. Ẹ wò ó, ṣe ní kọ́ńtẹ́ ṣe, ẹ jẹ́ ká dé kóòtù ká yanjú ẹ̀. Kì í ṣe kọ́ńtà máa sọ lábẹ́lé. Honestly, kò ń sọ. Tí ò bá jẹ́ ẹ̀yin, mo ò ní gbé call. Tí ò bá jẹ́ ẹ̀yin, mi ò ní gbé call. I'm very sorry. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká stop ẹ̀mí tàbọ̀dé yìí. Ìjọba ló máa bá wa dá, ìjọba ló máa bá wa dá. All right, sir.
No, nothing will ever stop me from doing what I wanna do. No, no. Chairman, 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 stupidity na chairman, chairman,
Tèmi bá mi.
chairman, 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 chairman.
Tí ẹ ò tí ì gbà ẹ́, tí ẹ ṣẹ̀ máa bá ẹni nígbà tó bá dẹ́wọ̀n ni. Àyìndé, ṣọ́tọ̀ àbí òtọ̀? Ẹni a wí fún ọba jí ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jí ó gbà. Ṣó tọ́ yín àbí òtọ́ yín? Àti ìwọ àti bàbá ẹ̀ tẹ́ ẹ̀ ń jẹ ayé níjẹkújẹ, ẹ̀ ń ṣèjọba bó ṣe wù yín, ẹ̀ ń kú gbogbo, ẹ̀ ń ṣe òṣèlú, ẹ̀ ń ṣe báṣubàṣu, ẹ̀ ń ṣe nǹkan tó wù yín bẹ́ẹ̀, ẹ̀ ń pa àwọn èèyàn nípakúpa bí ìgbà tẹ́ ẹ̀ ń pa ẹ̀fọn. Mo dẹ̀ sọ fún yín, mo ní ẹ yé tẹ̀jẹ̀ sílẹ̀ mọ́. Ẹni bá ń ṣòṣèlú ò gbọ́dọ̀ máa tẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí bó ṣe òun ló délẹ̀ yìí, òun ló délẹ̀ yìí, òun lẹ ti jọ dáràn wálé yìí. Ẹ wá mí hẹlẹhẹlẹ kiri lé. Ìwọ rèé ló gbẹnu kalẹ̀ sígbà ló ń sunkún, bàbá ẹ náà wà lókè, òun náà ń sunkún ra ẹ̀rù wa ń bà yín, àbí ọkàn yóò jọba lẹ̀ mọ́ àbí? Ẹ wo, ẹni bá pààyàn kó paná máa pa ọ. Ẹ jẹ́ máa retí ìdájọ́. Bẹ́ẹ̀ ni kó tó ṣẹnu ṣùtìṣùtì ṣáà wí fún yín tó. Ẹ ìwọ ọmọ tó ò níran tó mọ nǹkan kan, o kò wá o wá balẹ̀ ọ̀la jẹ́. Ìwọ ọmọ àlè játijàti, ọmọ òfò, ọmọ ọ̀rọ̀ àná, ìwọ ọmọ tó yẹ kó ti fi ṣe nǹkan oṣù dànù. Tẹ́tẹ́ lèmi àtọkọ mi là ń gbégbé ayé ayọ̀ àti àlàáfíà. O kò wá ọkọ̀ kórí burúkú tiẹ̀ wá, ọkọ̀ wá fi kó bá wa nínú ilé yìí. Ẹ àkúmọ iye tó ṣu ẹ, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ ìrankíran, ọmọ àlè játijàti. Ẹ wo, èmi ò jẹ́ gbé o, mi ò lè bá yín kú gbì. Mo ṣe wà yìí, ìgídá ẹyẹ fò ní mo ti gbọ́n pálí mi fún ẹ àárọ̀ ọ̀la lágbára ọlọ́ba ẹ̀. Mo ń já padà nù ni, mi ò lè jẹ́ kẹ́ wá bá tèmi jẹ́ ọmọ kékeré ara mi, nítorí pé mo kìlọ̀ fún yín tó, mo kìlọ̀ fún yín tó, mo ní kẹ́ yé tẹ̀jẹ̀ sílẹ̀ mọ́. Àti wọ́ àti bàbá ẹ̀ àti olórí burúkú Èkó yẹn tó ṣojú bí inú gọ́tà yẹn. Ibi tẹ́ bá bára yín dé, ẹjọ́ máa ràn. Ẹ o, ọwọ́ mi funfun nẹ́nẹ́, ọwọ́ mi mọ́, mi ò lóko èèyàn lọ́rùn, mi ò lẹ́jẹ̀ ń bẹ̀. Mo bá tèmi lọ, Ọlọ́run bá jẹ́ ká ní opportunity láti tún pàdé nínú ayé yìí, ìyẹn tí gbogbo yín tẹ̀ bá kú sẹ́wọ̀n.
Èmi ni chairman. Èmi ni chairman. Tẹ́ bá ti rí mi kẹ́ ẹ bẹ́ rí o.
Ibi ẹni sùn ẹni ní mọ́ tọwọ́ ẹni bọ́kú. Ebi mi náà wọ́n yẹ kí n jísù mi ọ tọwọ́ bá mi fi po ni mo jísù wọn, iṣu mi kọ́ tọwọ́ wọn bọ̀rọ̀.
Tẹ́ bá ti rí mi kẹ́ ẹ bẹ́ rí o. Mi ò ráyè rárá o.
Tọ́wọ́ wá rí bẹ́ẹ̀, wọ́n pè mí lọ́mọ àrán kíran.
Chairman, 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 chairman,
Ẹ pé gbogbo ìgbà tá a mọ̀rọ̀ jọ ẹ̀ sí mbẹ́, ìgbọ́ ládé bá mi tó rí yín pa wọn fẹ́ yàwó kékeré ògbò. Ẹ wá bóńlé jẹ tán, ẹyẹ lé yín bóńlé jẹ tán, bóńlé mu tán, ọwọ́ àdọ́jọ́ kú nìṣẹ́yìí, ọfẹ́ yẹrí.
chairman, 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 stupidity na choice o. Chairman, chairman.
Ẹlẹ́yin ẹ̀yàn ọ̀yá o, ẹ̀yàn ọ̀yá o, àti mọ àwọn owó epo.
Bí mo ṣe máa ṣèjọba mi yàtọ̀ sí tirẹ̀.
Àwọn alátẹnujẹ òwò epo.
Kánsẹ́lọ̀ tí ó lọ́gàá lèmi jẹ́.
Sí wàhálà.
No, nothing will ever stop me from doing what I wanna do.
Ọpẹ́ ní fọlọ́.
Oh, ọkọ mi wá sílé.
Oríire pẹ̀lẹ́. Ibi afẹ́ gbígi obì sí obì tí lálẹ́ ìlú bẹ́ẹ̀ báyìí. Apẹ́ nìkan máa dáwọ́ lódùmarè.
Daddy, tọ́lọ̀ bá ń ṣe rere, a máa níbi ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣé nígbà tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ nítorí ẹ̀ náà dúró.
Èmi ní dúró.
Bánjí tó sá lọ náà tó lọ jọ́ àwọn ẹgbẹ́ kejì náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Olóṣèlú ṣe ń ṣe nìyẹn.
Ìyẹn bẹ́ẹ̀. Nígbà táwọn náà wá wò pé ọmọkùnrin yìí ní ìgbésẹ̀ tó ti gbé, ó ti ṣe gudugudu méje. Èmi àtìyàwó mi ó dúró tì mí, kò jẹ́ ronú, kò jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí mi.
Ọmọ gidi ló dúró tó tọ́, ó dúró, ó dúró pẹ̀lẹ́.
Wọ́n wá wò pé àwọn aráàlú lójú wọn ti wá jà. Lẹ́yìn tí bàbá Kalẹ̀jáyé àti Àyìndé ọmọ ẹ̀ tó ti bàlújẹ́, wọ́n wá ní pé mi ò ní padà sípò tó ti yọ wọ́n yẹn, ipe kí n máa lọ sí Àbújá.
Àbújá lókè, òkè láyé tẹ́lẹ̀, òkè láyé.
Bẹ́ẹ̀ ni sá, bẹ́ẹ̀ ni sá. So èmi àti ìyàwó mi dẹ̀ lájọ lọ.
Ẹ bó lè máa wà.
Ẹ ṣì wà, ẹ fọkànbalẹ̀. Ṣé ní àwọn péjẹ tá à ń ṣe lọ́wọ́ tí mi tí ì parí, àtijọ́ sọ pé kẹ́ máa mójútó gbogbo nǹkan tó bá ní àgbà fún yín.
Ìyẹn náà dá.
Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó tún jọ bẹ́ẹ̀, mo ti bá wọn sọ pé ìgbà tí àwọn mìíràn jọ sọ̀rọ̀ pé salary mi ò ní fọwọ́ kàn, wọ́n máa fún àwọn aláìníyà.
Mi ò gbọ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni owó tó fẹ́ máa sọ fún mi ní owó oṣù.
Owó oṣù fẹ́ kọ́ wá láyé. Àjọmọ yín sì ni.
Bẹ́ẹ̀ ni, Daddy.
Kí lẹ fẹ́ máa fi jẹun?
Ẹ máa jẹun, ẹ máa jẹun, ẹ ti jẹun ká tó ṣòṣèlú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àjẹmọ́nú pẹ́pẹ̀pẹ́ tó máa ń fún wa náà, ìyàwó mi ó rọ̀ ní NGO, so òun la máa kó fún kó máa fi ṣe yẹn náà.
Àìdìrẹ́ o, èdí ti wọlé, èdí ti wọlé, àti tó fẹ́ gbà mú mi rè.
Rárá, àdúrà yín nìkan la ní. Ẹ bá ti ń ṣàdúrà fún wa, ẹ má wọ
Àdúrà nìkan, àdúrà nìkan kọ́ lélẹ́yìí o, a gbọ́dọ̀ mójú ayé tó.
Olóṣèlú ni wa, àṣọjẹ̀lú. A wà ń bẹ̀ láti jẹ́ ká rí àwọn èèyàn níta ni. Tá a bá wá ń jẹ́ táwa ń lo mọ́tò ńláńlá, táwọn tó ń fi ọlọ́pàá tẹ̀lé wa kiri, tó ń ṣe wẹ̀ táwọn ọmọ kìlàkejì wa tàbí torí ẹ̀wà bí ò bá live normal, kíkí ní ìdùnnú wa.
Kò sí tó kọ́ lóṣèlú pẹ̀lú gbogbo tó ń sọ yìí wọ ọmọ yìí, kò sí tó kọ́ lóṣèlú. Àní ìwò jẹ́ sọ ní tí ò yẹ rèé o, jẹ́ ẹ fi mílẹ̀ mi ṣe wèrè o, ẹ fi mílẹ̀ mi ṣe wèrè. Ṣé rí àgbà máa ń pòwe kan, wọ́n ní kí tọmọ ẹranko bàjẹ́ kí ẹ̀kí ọmọ jẹ́ lè dùn kó lè hó yọ̀mùyọ̀mù, kí wàá ní gbogbo tó wá ń sọ kọ́tọ̀kọ́tọ̀ tẹ̀ ń sọ yìí. Ẹ owó oṣù ẹ bákan, ẹ owó kíní kan ẹ bákan, kí a fẹ́ máa ná.
Daddy, àtọmọdé àti ẹran ẹsẹ̀ mẹ́fà mi.
Daddy.
Mo rò pé sọ̀rọ̀ jìlá ní tẹ́lẹ̀.
Ẹ fọkànbalẹ̀ pé báṣebáṣe nìyẹn.
Sórí pé ibi tó wà rèé.
Ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀.
Daddy.
Ẹ gbọ́ kan tó sọ.
Fọkàn yín balẹ̀.
Oh, èmi ni chairman.
Grandpa, ṣé òótọ́ ni pé Uncle Àyìndé lọ sẹ́wọ̀n?
Níbo ló ti gbọ́?
Mo gbọ́ lórí news.
Àyìndé ò lọ ẹ̀wọ̀n, Àyìndé ò lọ ẹ̀wọ̀n.
Ẹ má parọ́ fún mi.
Ó ń lọ, ó ń lọ ẹ̀wọ̀n.
And Grandpa, ṣé òótọ́ ni? Torí àwọn èèyàn mo rí wọn ní gate, wọ́n pariwo pé bad leader ni yín.
Mi ò ṣe bá lè dájà rí mọ́ dá wọn lóhùn. Wo máa lọ nulẹ̀, máa lọ nulẹ̀, máa lọ nulẹ̀, o ṣé, thank you. Ti yíwọ́ báyìí. Àwọn ọ̀la gan tí mo bá ṣe ń ṣe bá a ṣe dáadáa. PA foundation wo là ń lè lẹ́ẹ̀fáwọn ilé ìbáyìí? Eléyìí tí ń gbọ́ pàyìndé ńlọ ẹ̀wọ̀n, ó ti ń lísìn sí news ti ń gbé fún un. Abáyọ̀dá fún náà wọ́n bá ní social media. Adaràn.
Chairman, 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 stupidity na choice o. Chairman, chairman, no. Mo ń dájọba tèmi ṣe ni, kí ló ṣẹlẹ̀ gangan? Ìfẹ́ inú mi ni mo máa ṣe, kò sẹ́ni tó máa mú mi sí i. Àní kánsẹ́lọ̀ tí ó lọ́gàá lèmi jẹ́. Igi mú jìnnà sórí o, ẹ fọwọ́ mi wọ̀ mí o. Chairman, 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 Choice. Chairman, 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 respect. Choice. Chairman, chairman, no. Ọ̀gá na master, ẹnu ò ṣe rárá o. Mo mọ ohun tí mò ń sọ, nobody can question my authority. Èmi ọ̀gá yìí, chairman gbogbo lé, kánsẹ́lọ̀ lẹ fi mí jẹ, ṣùgbọ́n ọ̀gá ni mí, chairman ni mo jẹ́ o. Ẹrùkú yàpá lọ́wọ́ mi o, àṣẹ kan máa ṣíwọ́ wọlé. Chairman, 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 stupidity na choice. Na choice. Chairman, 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 choice, na choice. Chairman, chairman, no. You should know, get it straight into your score. Chairman, yeah, you should know. Chairman, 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 stupidity na choice. Na choice. Chairman, chairman, no.